Kí yín ẹ káàárọ̀, ẹ kú dédé àkókò yìí. A ò ní dààmú wa, yóò ní tẹ̀ wá. Ìlọsíwájú rẹ̀ máa dé bá wa. Gbòrògbòdò ayé kò ní lù fún wa jó o. A ò ní ṣìṣe, ẹ ò ní ṣílẹ̀tẹ̀. Ẹ bá mi pín ètò yìí láàárọ̀ yìí. Mo ní fídíò kan bí báyìí tí mo fẹ́ fi hàn gbogbo wa. Ó dẹ̀ ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ wa ó ti rí tẹ́lẹ̀. Èyí ti ṣe tí ẹ̀yin Mùsùlùmí ní ìlú Ìlọrin. Èmi kò kí ń criticize ẹ̀sìn. No. Mi ò kí ń criticize ẹ̀sìn. Mi ò dẹ̀ kí ń fi page mi báyàn jìjà ẹ̀sìn. Ẹ jọ̀ọ́ bá mi pín ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ọmọ sàn ní pọ́npọ́n báyẹ̀ ẹ̀. Gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ́ jẹ́ followers wa, ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ìjọba wa, tẹ́ jẹ́ olórí wa, president ni, gómìnà ni, àtẹ̀yin tó lè kù ń bẹ̀ tẹ́ wà nípò agbára. Ẹ jẹ́ a jọ sọ. Ẹ bá mi pín ọ̀rọ̀ yẹn jọ̀ọ́. Ọba tó ní wá, ó ti mọ ibi tí kálukú ó gúnlẹ̀ sí. Ó wu agbára Elédùmarè ká kó ṣe gbogbo wa ní oníṣẹ̀ṣe. Olódùmarè lè ṣe bẹ́ẹ̀ tí ò ní sí míì mọ́. Agbára Olódùmarè ká kó ṣe gbogbo wa ní Mùsùlùmí. Agbára Olódùmarè ká kó ṣe gbogbo wa ní Christian. Adániwáyé wá dá wa lọ́tọ̀ọ̀tọ̀. Bọ́lájí Sàlámì, you are welcome, sir. Ṣùgbọ́n ó máa ń jẹ́ èyí ìkọlà àkọ́kọ́ o. Ẹ̀yin àfáà ìlú Ìlọrin, mo kí gbogbo àwọn tí kíkí tọ́ sí lọ́hùn-ún, tí wọ́n ní làákàyè, tí wọ́n ní ọpọlọ, torí wọ́n ń ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin tó wá wà ń tẹ́pẹ́ wà ń bẹ̀ tó jẹ́ wípé ẹ gbàgbé wípé ọjọ́ kan ń bọ̀ tá a sùn tá a ní jí. Ẹ̀sìn tó bá ti mú wípé ká kó ìnira bá ọmọnìkejì lọ́wọ́ kì í ṣẹ̀sìn rí. Ìyẹn làwọn kan fi sọ pé Mùsùlùmí ò gbádùn, pé Islam o kì í ṣẹ̀sìn àlàáfíà. Awuyewuye tí ń lọ lọ́wọ́ lórí social media. Òfin Nàìjíríà, constitution Nàìjíríà fàyè gba everybody láti gbébi tó bá wù ú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé Ìlọrin ò kí ń ṣe Nàìjíríà ni? Ìgbà wo lẹ yí constitution Nàìjíríà padà pé ìlú kan ń bẹ o, Mùsùlùmí nìkan ló lè wà ń bẹ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, pé ìlú kan ń bẹ o, Mùsùlùmí nìkan ló máa wà ń bẹ? Bí gbogbo ayé bá ń wù àbẹ́yìn ṣe ń wù yìí, ìlú ò ní ṣòro, á balẹ̀ Yorùbá jẹ́. Tí gbogbo ayé bá ń wù àbẹ́yìn Mùsùlùmí Ìlọrin apá kan wọ̀nyí bí ṣe ń wù yìí, kò ní rọgbọ. Báwo lẹ́sìn sọ fún yàn wípé ẹni tó lówó tó wá síbẹ̀ tó ra ilẹ̀ tí kìí ṣe pé ó jílẹ̀ gbé tó kọ́lé, tẹ́wọ̀n sọ fún pé à ní tó fẹ́ ṣe ìyàwó òfẹ́ lọrin o? How come? Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò àṣẹ, tẹ́ wà nípò agbára, ọ̀rọ̀ dọwọ́ yín. Báwo lè yóò ṣe wà nínú ìlú tí kò ní ní freedom, tí kò ní ní freedom? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ wá ń bá ṣe yìí, tẹ́ ń dúnkokò mọ́ yìí, torí yín bá pé obìnrin ni wọ́n. Àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe lọ, tẹ́ kọ́kọ́ ṣe lọ tó kọjá, obìnrin ni. Ẹlẹ́ẹ̀kejì náà obìnrin ni. Báwo lẹni tó wá ṣe kọ́lé tàkọ́kọ́ yìí ò kọ́lé, ó gbalé ni, ó rẹ́ǹtì lé sílùú Ìlọrin ni. Báwo lẹni tó nílé tó ra lẹ̀, ẹ sọ fún pé ní tó fẹ́ ṣe o, kò sí ní tó jọ o? Ṣé bíbá yóò ṣe Nàìjíríà? Ṣé kìí ṣe Nàìjíríà mọ́ ni? Ṣé Ìlọrin ò sí lábẹ́ Nàìjíríà ni? Ṣùgbọ́n ẹni tó rí ẹ̀ bá pé, tó bá mọ ohun tó ń ṣe, Yóò mọ̀ wípé ọba tó ní wá, tó dá ayé, ó ti dá wa, ṣùgbọ́n ó dá wa tán pẹ̀lú àyànmọ́ oníkálukú. Èèyàn ń gbé Ìlọrin, ó lóun fẹ́ sọdún, ẹlọ́dún ò gbọ́dọ̀ wáyé. Ìgbà wo ló wọnú constitution Nàìjíríà wípé Ìlọrin o, tó wá kúkú fẹ́ rí bẹ́ẹ̀, ẹ kúkú jẹ́ kí wọ́n announce ẹ̀ kí gbogbo ayé gbọ́ wípé Ìlọrin o, mùsùlùmí nìkan ni ó gbé bẹ́ẹ̀. Àwa náà lè jà fáwọn ìlú kọ̀ọ̀kan tó kù pé àwọn olórìṣà nìkan lágbè bẹ́ẹ̀, á lè pa mùsùlùmí tí mẹ́mẹ́. Ẹni bá yáwọ́ lóògùn ó gbè. Mùsùlùmí ò ní mú ìlú kan kànyà ní pọ̀sìn pé ìlú yìí o, àwa la ní o, káwọn olórìṣà náà kó níṣẹ̀ṣe náà kó má mú àwọn ilẹ̀ Yorùbá tó kù. Kò ní ṣeéṣe, kò ní ṣeéṣe níwọ̀n ìgbà tí constitution Nàìjíríà bá fi lè fààyè gbà á pé ìlú yìí o, Muslim nìkan. Tẹ́ ẹ bá fààyè gbà bẹ́ẹ̀, táwọn tó kù bá ti nílùú tiwọn, a jẹ́ pé ìyànjẹ lẹ ṣe, ìyànjẹ ni ó mọ̀ jẹ́ tẹ́lẹ̀ mọ̀ pé ní ṣítìn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ kí ìlú ó tòrò, tá a fẹ́ kí ìlú tá a fẹ́ ó dàrú, ó ní bẹ́ẹ̀ ti ṣe o. Èèyàn ò ní wà nílùú kẹ́ ẹ sọ fún wa wípé ẹ̀yin nìkan lẹ́mọ̀ pàṣẹ, àbẹ́yìn lẹ́níbi kan, àbẹ́yìn tó bá fẹ́ sọdún ò lè ṣe, níwọ̀n ìgbà tí jẹ́ wípé kò ta ko constitution Nàìjíríà. Ẹ gbọ́ mi dáadáa, níwọ̀n ìgbà tí ò bá ta ko òfin àti ìlànà orílẹ̀-èdè yìí. Ẹ gbọ́ mi dáadáa, níwọ̀n ìgbà tí ò bá ta, ẹ bá mi pín ètò yẹn jọ̀ọ́ torí Elédùmarè, níwọ̀n ìgbà tí ò bá ta ko òfin àti ìlànà orílẹ̀-èdè yìí, báwo láti tó di pé Ìlọrin níbí, Ìlọrin láwà, in tó fi lè mú wọn nílùú Ìlọrin tó yẹ pé ẹ̀yin àfáà sọ pé àjíyàn sí o, pé àfáà sọ pé àwa la ní Ìlọrin o, dandan ni káwọn ẹlẹ́sìn tó kù náà níbì kan. Ẹ má tara yín o, dandan ìní káwọn náà gbàbí kan mú pé àáfàá ti mẹ́ńbí o, ẹ lè jáde tàbí kẹ́ pa. Ẹ má tara yín o, ẹ jẹ́ ká fi làákàyè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, ká lè jọ sọ kúkú ná. Téèyàn bá fẹ́ ṣe nǹkan tẹ ní à lágbájá yìí o kò ní lè ṣe o, torí pé Ìlọrin, màá fi fídíò yẹn hàn yín sìn, ẹ jọ̀ọ́, Ìlọrin ò fààyè gbà á. Ṣé Ìlọrin ò kì í sí lábẹ́ Nàìjíríà? Ṣé Ìlọrin dá dúró ni? Ṣé Ìlọrin ò sí Nàìjíríà? Ṣé abẹ́ kọ́ńtírì míì ní Ìlọrin wà? Kànnàkànnà nà mẹ́ẹ̀gà, ìjà ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré wo fídíò tí brother mi send ń bọ̀. Ẹ jọ̀ọ́ bá mi pín ètò yìí, ẹ jọ̀ọ́. Ṣé Ìlọrin ṣé kò sí lábẹ́ Nàìjíríà? Fídíò yẹn nìyí. Gbogbo ara máa gbọ́ sí. Èèyàn Wahab Karim, èèyàn ralẹ̀, ẹni ò ní gbé bẹ́ẹ̀ bí wọ́n ti ń ṣerú ẹ̀.
Ẹ òun lọ́ra gbogbo lẹ́yìn lọ́dọ̀ wa.
Ọ̀dìlẹ̀ rẹ̀ lọ́ra lẹ́yìn.
Tí wọ́n lé èèyàn ralẹ̀, téèyàn tẹ́ bá ti téèyàn bá ń gbèlú kan. Ẹ ṣeun Wahab Karim, thank you very much. Ìjẹ́ ẹ̀sìn àwa ò pé nílẹ̀ Yorùbá kò lè ṣàǹfààní, kódà kò lè ran ìjọba Tinubu lọ́wọ́. Wọ́n yà kó ọ̀pọ̀lọpọ̀ sátìmọ́lé ni tí ó lẹ̀ wọ̀n, because ẹ ní claim bùkán fún wa wípé dandan sẹ́ ẹ̀yin lẹ́sà ní, tó sì jẹ́ pé ilẹ̀ Yorùbá ni. Everybody ló lè láǹfààní àti gbébi tó wù, gbogbo èèyàn ló lè gbébi tó wù ú. O ẹni tó bá commit crime, tó bá wùwà tó tẹ òfin, tó bá tẹ òfin lójú, yóò jìyà. Oyè yín, yóò jìyà. Ṣùgbọ́n tó bá ti yẹ lẹ́yìn yẹn pé kì í ṣe pé wọ́n commit crime kankan, táàfáà kan àbí ṣéwù kan àbí máàmù kan wá sọ pé ẹ àwọn alẹ́ ní ok, Ọ̀ṣun Òṣogbo yẹn pé wọ́n ń bọ̀ Ọ̀ṣun lóṣogbo, àbẹ́ẹ̀mọ̀ nílùú Òṣogbo, àáfàá mọ̀ ń gbé bẹ́ẹ̀. Àwọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, mùsùlùmí lóbìnrin, mùsùlùmí lọ́kùnrin, mùsùlùmí lóbìnrin, wọ́n mọ̀ ń gbé bẹ́ẹ̀. Why tí wọn ò lé wọn dànù nílùú Òṣogbo? Why tó níṣẹ̀ṣe òbóde wípé àwa la lòṣogbo o, àwa la máa ṣe nǹkan báyìí? Ẹ̀yin àáfàá torí yín pé welcome. Ẹ èmi ò kí criticize ẹ̀sìn mẹ́rin, ẹlẹ́sìn kan ni mí, no, I don't care, but ẹ jẹ́ kí kálukú ṣe tiẹ̀, ẹ jẹ́ kí kálukú ní freedom. Tí ìjọba ti wá pín, tí ìjọba Nàìjíríà bá ti wá pín pé Ìlọrin o, mùsùlùmí nìkan ni ó máa gbé bẹ́ẹ̀ o, àwọn tó kó oníṣẹ̀ṣe work out, á dẹ̀ mọ́ ibi tá ti lé mùsùlùmí náà jáde nílẹ̀ Yorùbá. Ìyẹn làdéhùn. Bó jẹ́ ti jà, bó jẹ́ tó gun, bó jẹ́ ti gbogbo ẹ̀, yes, á mọ̀ pé in tó bá kù kó kù lẹ̀, because àwọn nǹkan yóò lè fi fọ́ wa o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ lọ bá yẹn lé, ẹ kóra yín ní kìtìpàǹpá, ẹ lọ bá yẹn lé. Ẹ wọ́n la gbọ́ pé o fẹ́ ṣe kinní kan ibi báyìí, àwa ẹ gbọ́ lẹ́nu wọn, ẹ má rẹ̀. Ẹ bá mi tẹ like and love. Wọ́n kànlẹ̀kùn kànlẹ̀kùn, wọ́n rí pé ajá ló ń gbó níbẹ̀. Èé ṣe tẹ́ ẹ̀ wọlé tajá? Ó yẹ wọlé kẹ́ ẹ fọ́ géètì, kẹ́ ẹ wọlé bẹ́ẹ̀ lo ẹ ẹ dànù gbọ̀n sí ẹ lo ẹ kí ni wọ́n ń pè é, ẹ fi kọ́nu. Kí ló tẹ̀ fò kẹ́ ẹ wọlé tajá ń kẹ́ ẹ lọ bá kẹ́ ẹ lọ gbé yóò sàtìmẹ́mẹ́ jáde.
Náà ní ibi ẹjọ́ kó rán àwọn bàbá ọmọ ṣiṣẹ́ lọ báyẹn. Èyí tá a fẹ́ mà náà ní pé kó máa ṣe àwọn ó máa ṣe àpò.
Ẹni tó bá jáde á ràn án kalẹ̀.
Obìnrin ìlú Ìlọrin, Ìlọrin Àfọ̀njá nílùú Ìlọrin, èmi ò kí ń criticize ẹ̀sìn, mo sọ lẹ́ẹ̀kan o. Ẹ̀yin tẹ́ bá comment, ẹ reason kẹ́ tó sọ̀rọ̀. Ṣùgbọ́n tèmi ń wò ń bẹ́ẹ̀, tèmi rí ń bẹ̀ ni wípé ìgbà wo ni Ìlọrin, ìgbà wo ló wọnú constitution Nàìjíríà wípé oníṣẹ̀ṣe ò lè gbé Ìlọrin? Tó níṣẹ̀ṣe bá ralẹ̀ sí Ìlọrin, tó bá gbé bẹ̀, tó ralẹ̀ síbẹ̀, tó ń gbé bẹ̀, tán talẹ̀ fún, ṣé kò lè ṣe in tó wù ú tí kì í ṣe kó takò fún nílùú Ìlọrin ní constitution Nàìjíríà? Tó bá jẹ́ pé ó ti wọnú constitution Nàìjíríà wípé Ìlọrin o, mùsùlùmí nìkan ní ń gbé bẹ́ẹ̀ o, ìjọba wo wá ilẹ̀ yóò wá ibi tó kù fáwọn tó kù náà o. Òkè Ìbàdàn, wọ́n ṣe ń bàdàn, wá jẹ́ kí mùsùlùmí náà bá wa gbé bẹ́ẹ̀. Wọ́n ń ṣe Òṣogbo, wọ́n ń sọ̀tún Òṣogbo nílùú Òṣogbo, mùsùlùmí náà bá wa gbé bẹ́ẹ̀. Ayọ̀ǹda Ìlọrin fún wọn. Ẹ má jà tara, ẹ má jà ṣera wa lọ́nà o, because níwọ̀n ìgbà téèyàn bá ti commit crime, kí là ń halẹ̀ mọ́ra wa sí? Kí ló dé, for God's sake? Kí ló dé tó fi jẹ́ yí pé yóò wá nira? Àwọn èèyàn wa wọ̀nyí lọ sí station láti sọ fún wọn pé wọ́n sọ nǹkan báyìí, wọ́n sọ nǹkan báyìí. Ọmọ ìyá tiwa làwọn oníṣẹ̀ṣe náà. Ẹ lè wò pé kí ló kàn, kí ló ṣe ní, kí ló ṣe gbá. Ẹni tó bá sọ bẹ́ẹ̀ nú àfa, orí yín burú nìyẹn, orí yín ti dàrú. Ẹ get how come? Ok, èèyàn ra lẹ̀ síbì kan, ṣé kò lẹ́tọ̀ọ́ àti gbé bẹ̀ mọ́? Abanilójújẹ́ lẹ́yìn wọ̀nyí, àti nílá yín, àti kékeré yín, àtàgbà yín, abanilójú, oníradàradà, aláìlójútì ní yín. Ọdún Ọ̀ṣun, ọdún òòṣà yẹn, mo fi ọlọ́ba tó ní mi búra, wọn máa ṣe. Mo fi ẹ̀mí mi búra wájú Olódùmarè, wọ́n máa ṣe. Well, ẹ wo gbogbo wọn, ẹ wo gbogbo wọn, ẹ rí, nítorí pé ajá ń gbó níbẹ̀ yẹn, ajá yẹn ń pariwo, ń gbó, wọn ò fi ríbi wọlé, wọn bá lọ gbé ìyá yẹn bóde ni. Ẹ rí, ẹ rí.
Ẹ̀fílẹ̀ tí ọba jáde, ẹ̀fílẹ̀ náà bá.
Ẹ rí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn bí ẹni tó kógun wá. Ẹ rí sáwọn eléyìí mọ nǹkan ṣe báyìí.
Yóò sì pélé.
Ó yẹ kẹ́ ẹ wọlé, ó yẹ kẹ́ ẹ wọlé ti ajá yẹn, ó yẹ kẹ́ ẹ wọ sínú compound yẹn kó jẹ gbogbo yín tán ni, kẹ́ ẹ wá zone court pé ajá jẹ yín, kọ́kọ́ fà yín ya kó parí yín yányán.
Kí ni gbogbo náà lélẹ̀? Why? Nàìjíríà ó fàyè gba everybody láti gbébi tó wù ú lábẹ́ òfin, láti gbébi tó wù ú, láti gbébi tó wù ú. Ìgbà wo ni Ìlọrin? Ìgbà wo lórí báyìí? Oníṣẹ̀ṣe ń bẹ ńlọrin náà. Ẹ̀yin lẹ ṣe ní bí ọdún kan sísìn sí méjì tí wọ́n lọ bọ odò tẹ́ ẹ yarí. Ìyá kan náà fẹ́ sọ̀tún bẹ́ẹ̀, ó gba lé ń bẹ̀. Àfipá àfipo ẹ lé ní ẹ ṣe gbá ní Ọlọ́run ọlá ariwo tó Olódùmarè padà gbà fún yín. Eléyìí ra lẹ̀ ń bẹ̀ ni o, eléyìí nílé, eléyìí ní bèèzì o, ẹ eléyìí ní bèèzì o, ó nílé. Ṣé ń tó ra lé, ṣé ń tó ra lẹ̀ tó kọ́lé, ṣé ẹnì kó gbélé ẹ̀kú ńlọrin ni? Ṣé kìí ṣe ọmọ Nàìjíríà mọ́ ni? Ṣé kìí ṣe ọmọ Nàìjíríà mọ́ ni? Tẹ́ gbogbo yín lọ́kùnrin yányán, ẹ wá dìpàpá, ẹ mọ obìnrin, ẹ wá wo obìnrin tán mú sọ́wọ́. Wọ́n mú obìnrin kan sọ́wọ́, ẹ máa wo obìnrin yẹn ní bọ̀ lọ́ọ̀kan yìí. Wọ́n mú obìnrin yẹn bọ̀, ẹ máa wo. Ẹ máa wòran o.
Lánàá tí mo wá, àbá.
Yóò bẹ̀rẹ̀.
Ẹ dìde, ẹ dìde, láìfù ni.
Tí ẹ bá ṣe láìfò, orí ìkúnlẹ̀ ni ó ti ro gbogbo ẹjọ́ rẹ̀ tán. Orí ìdọ̀bálẹ̀, orí ìkúnlẹ̀ ni ó ti ro gbogbo ẹjọ́ tó fẹ́ rò tán. Kí ló dé tẹ̀ ń fẹ̀sìn mú wa lẹ́rù ńlẹ̀ Yorùbá? Tá a bá jọ tẹsẹ̀ bọ́ gbogbo nǹkan yìí, kò lè fẹ́fọ̀ wà. Tá a bá jọ ń ṣe gbogbo nǹkan báyìí, kò lè fẹ́fọ̀ wà, kò lè pọ́n wa lé. Wẹ́.
Àti ọkùnrin kan. So mo sì béèrè lọ́wọ́ pé wọ́n ní wọ́n fẹ́ ṣènáwó kan.
Ẹ máa gbọ́ o.
Àbí wọ́n ń ṣènáwó ní àwọn ò nínáwó kankan lọ́nà tí àbí mi béèrè lọ́wọ́ yín. Tọ́ ẹ̀kọ́ bá nínáwó tí wọ́n ṣe, àwa ò gba.
Ẹ gbà náwó.
Ìlọrin ò gba iye fún nǹkan tó ju ẹ tí mo sáré yẹn náà ẹ mo sáré yẹn náà, mo sáré yẹn náà.
Ẹ̀yin kọ́ lè ṣàlàyé fún Ẹ kọ̀ bẹ̀rẹ̀ pé kí ló ṣe ń bí mo ní kí ló ṣe ń bí báwo. Ẹ wá béèrè pé kí ni mò ń tà.
Kò sí ìyọnu.
Mo ní sẹ̀mó.
Ẹ ní sòrò.
Ẹ ní sòrò.
Ẹ ní sòrò.
Ẹ wo kíní yìí o. Ṣé ẹ mẹ́rin tó wà mí?
Ẹ máa gbọ́, ẹ máa gbé sí o.
Ẹ rí káàdì yìí àbí? Ẹ máa kílẹ̀ máa ń pa káàdì yìí.
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀wé o.
Ọ̀fẹ́.
Bàbá ẹ máa bá ẹ ráwọ̀ náà ẹ̀gbẹ́ yín mẹ́.
So ìgbà tí mo wá, mo ti wá sọ fún wọn wípé ní tí wọ́n fẹ́ ṣe, Ìlọrin ò gbà.
Ẹ máa gbọ́ o.
Àwa ò kí ń ṣe.
Ṣé ìjọba Nàìjíríà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kọ́ńṣe Nàìjíríà ló sọ bẹ́ẹ̀, àbí Ìlọrin, àbáwọn wàhálà dé pátápátá parí yányán? Ntẹ́ ń dálẹ̀ yìí, tó bá yá, ntẹ́ fẹ́ dálẹ̀ yìí, àwa náà gọ̀. Christian ó fẹ́ kílèmù tiwọn, ẹ̀yin mùsùlùmí ẹ kílèmù lọ́rin, oníṣẹ̀ṣe ó kílèmù tiwọn, ìjọba ó kó everybody ń gbò bá yá nílọrin. Elédò ọba àrè eléyìí ò lè fẹ́ bọ̀ wá. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ níyàwó, tẹ́yìn náà níyàwó lé, ẹ wá lọ kó kìtì pàpà bá obìnrin bìnrin ẹni ẹ rí káàdì ẹ̀ pé ó fẹ́ sọdún, torí ìdí èyí o, Ìlọrin ò fàyè gbà. Ṣé Ìlọrin ló ń pàṣẹ Nàìjíríà ni? Ẹ̀yin àfà, ṣé Ìlọrin ló ń pàṣẹ Nàìjíríà? Ṣé emir ní Tinubu ti mẹ́mẹ́? Ẹ jẹ́ ká jẹ́ kí ìjọba ó pàṣẹ, ká pàṣẹ rẹ̀ náà, kákà wò pé ókè o, ẹ fi Ìlọrin lẹ̀ fún wọn o, báwọn oníṣẹ̀ṣe ò bá ní béèrè ti ìlú tiwọn náà. Ẹ mọ̀ gbàgbé ní Ìbàdàn tá a wà yìí, wọ́n ń sọdún òkè Ìbàdàn Ìbàdàn o, wọ́n á lé mùsùlùmí jáde ńbẹ̀. Nílùú Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo ní bẹ́ẹ̀ o, wọ́n á lé gbogbo mùsùlùmí tí mẹ́bẹ̀ jáde àbíká pa wọ́n. Ẹ mọ́ tara yín o, ẹ mọ́ tara yín o. Láké lẹ́gbàá, wọ́n sọdún Aké, wọ́n sọdún Olúmọ ńbẹ̀ o, kò lè fẹ́fọ̀ yín o. Tó bá yẹ, Ìlọrin ò ní gbà yín o. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ó a kì í ṣe tọ̀sùn.
Ẹ̀ ń gbọ́.
A kì í sòsà nílọrin.
Àwọn ẹ ti gbọ́.
Pọ́nbélé ni wá. Ẹnìkan kan ò sì lè sọ pé òun fẹ́ ṣàjọ̀dún, òun ṣàjọ̀dún ọdún eégún, àbọ̀dún Ọ̀ṣun, àbọ̀dún òòṣà kan nílọrin ní gbogbo tí ń jẹ́ ilẹ̀ Emirates. So iná ni àwọn àgbàlagbà náà tún fi wá wálé ní ká ṣe formally kẹ́ fi rí i pé n tí Ìlọrin ọ̀fẹ́ iná làwa sọ fún yín, bàbá.
A ti pè wọ́n lórí kọ́ọ̀lù nísìn.
A ti pè yá.
Wọn ò sí níwájú náà kì í.
Wọ́n láwọn ń bọ̀ wá ní sí wa. Ẹ dákun, kí wọ́n bá wa tún sọ̀rọ̀. Ẹnìkan sì fún mi ní information láàárọ̀ yìí pé Wọ́n ní àwọn ò tún ṣe kinní yẹn bí mọ́. Wọ́n ní hall kan ni wọ́n fẹ́, àwọn fẹ́ lò. Màtá gbogbo hall tí wọ́n bá fẹ́ lò àti tí wọ́n bá fẹ́ lò tó bá ti jẹ́ Emirates.
Ẹ máa wá gbọ́ ọ, ṣe rí, ẹ bá mi pín ètò yẹn jọ torí Ẹlẹ́dùmarè. Òun lẹ̀ ń gbọ́ yìí, ó kàn tiẹ̀ jẹ́ surprise fẹ́mi. Ọdún náà nílọrin wọ́n ti polówó kan bẹ́ẹ̀ rí tí wọ́n ní ìyá Ọ̀ṣun yẹn ò ní sọdún Ọ̀ṣun. Ìyá yẹn padà ṣe. Gbogbo àwọn brọ́dà wa Adéfá àǹkó Kìnìún Ọ̀rúnmìlà adaríjọ síbẹ̀, wọ́n padà ṣe pẹ́kẹ́ òdẹ̀gbin. Ṣé wàá rọrùn eléyìí, wọ́n lọ sí station lórí ẹ̀. Ọlọ́pàá fún wọn ní guideline wípé lábẹ́ òfin Nàìjíríà o, anybody tó bá ti ń gbé abẹ́ Nàìjíríà, tó yẹ pé Nàìjíríà ló wà, ó láǹfààní àti gbé ìlú tó wù ú, kó ṣe tó wù ú, níwọ̀n ìgbà tí ó bá ti takò òfin Nàìjíríà. Ibo lẹ́yìn Ìlọrin ti mú tiyín wá? Ibo lẹ́yìn àfáà Ìlọrin ti mú tiyín wá? Ogun lẹ́fẹ́ dálẹ̀ o. Ìjọba Tinubu, ẹ bójú wo ẹ̀yìn kẹ́ ẹ wò yìí, ogun lẹ́ dálẹ̀ o. Tẹ́ ẹ bá fi lè claim Ìlọrin, wọ́n claim gbogbo olóṣà, claim gbogbo ibi tó kù tí wọ́n pa àfáà tí ò bá kó mẹ́. Ẹ má jẹ́ tara wa o, ẹ má jẹ́ ká tara wa o. Eléyìí ò lè fífọ́ wa o. Àfi dìdìrín àfáà mi ò ní ẹ ọmọ ìyá mi náà ni àwọn last side. Eléyìí ò rí bẹ́ẹ̀ o. Wáyé tó jẹ́ pé nílùú Òṣogbo tẹ́sán Òṣogbo mẹ́, káwọn olóṣà, àwọn olóṣùn, àwọn olóṣà káláwọn ò fẹ́ rà àfáà kí ní kí wọ́n mọ́sálásí. Báwo ló ṣe lè wọ́ọ̀kì nílé Ifẹ̀? Nílé Ifẹ̀ tó ti ń sọdún ọlọ́jọ́, tó ti ń ṣe gbogbo ẹ̀ nílé Ifẹ̀ tó ti ń sọ̀sà, àwọn mùsùlùmí bá wọn drag ẹ̀ pé láyé kìíní kan. Olóòṣè torí ẹ̀ pariwo pé kí wọ́n jáde o. Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe dáadáa, ká pariwo. Ẹ bá mi pín ọ̀rọ̀ yẹn jọ. Ní Ilé Ifẹ̀, gbogbo wa la mọ̀ yìí pé bóyá ọjọ́ kan péré ni wọ́n fi bọ òòṣà lọ́jọ́ kan, ọjọ́ kan péré ni wọ́n fi bọ òrìṣà nílé Ifẹ̀. Wọn ò lé wọn jáde ńbẹ o. Nìbàdàn wọ́n sọdún eégún, wọ́n bọ òkè Ìbàdàn, ẹ mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ wọn o. Àáfàá ń gbé bẹ́ẹ̀ o. Òkè àwa ò lẹ́sìn àbí oníṣẹ̀ṣe ò lẹ́sìn, àléèyàn àṣìjọba. Ẹ mọ̀ tá à ń ṣe, jẹ́ mọ̀ tá à ń ṣe o. Eléyìí ò lè fẹ́fọ́ wa o. Hey. Hey. Tá a bá ṣe báyìí, tá a bá ṣe báyìí tẹni láyé ebe ń gbẹ́ ní tàfà yẹn sọ, ẹ jẹ́ kí n reverse ẹ̀, ẹ má gbọ́.
Ṣé gbọ́ nǹkan tí wọ́n wí?
Ẹgbọ́n tó wí, ẹ má gbọ́ o.
Àwa ò gba Ìlọrin, ò gba iye fún.
Èmi kọ́ lè ṣàlàyé fún
Ẹ má gbọ́ o.
Ẹ ẹ tí mo sáré yẹn náà.
Ẹ kọ̀ béèrè pé kí ló ṣe ń bí mo ní kí ló ṣe ń bí báwo.
Ẹ mo sáré yẹn náà, mo sáré yẹn náà.
Ẹ wá béèrè pé kí ni mò ń tà.
Kò sí ìyọnu.
Mo ní sẹ̀mó.
Ẹ̀yin kọ́ lẹ, ẹ̀yin kọ́, ẹ̀yin àfáà lọrin, ẹ̀yin kọ́ níjọba Nàìjíríà. Ẹ̀yin àfáà lọrin, tó bá tún lè kú mẹ́, be you anybody yín, be you fucking body. Ẹ̀yin kọ́ níjọba Nàìjíríà, ẹ̀yin kọ́ lè pàṣẹ Nàìjíríà. Ìjọba President Tinubu, tẹ́ ẹ̀ bá ní da pé kí wọ́n da ìjọba tiyín rú lákòókò yín, gbogbo wèrè, gbogbo wèrè, gbogbo lórí burúkú tí ń jìjà ẹ̀sìn, yálà nílùú kọ̀ọ̀kan àbí lórí social media, ẹ fọwọ́ òfin mú wọn o. A ní wòran kágbélé ìjọba o. Ìjọba lórí onígbàgbọ́, ìjọba lórí mùsùlùmí, ìjọba lórí oníṣẹ̀ṣe. Tẹ́ẹ̀bọ̀ wá jẹ́ pé kí o ẹ káwọn oníṣẹ̀ṣe lọ pa wọn rẹ́, káwájọ wò bí kòkó ṣe gbomi tí ó gbẹ̀yìn fún gbogbo wa, káwájọ máa wò ó. Eléyìí ò lè wọ́ọ̀kì, kò lè ṣeéṣe o. Mo fi Olódùmarè ọba tó ní ẹ̀mí mi búra, kò lè ṣeéṣe, kò lè ṣeéṣe o. Ìjọba wa rèé, táwọn eléyìí tẹ́ bá ń wòran, tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ lásìkò tiyín náà, tán bá da nǹkan yìí, tán bá dà á lẹ̀ pé ẹ kàn jẹ́ àdálẹ̀ kájọ tó sà, àwa náà láwọn èèyàn o. A sì níbi táwọn sọ pé òkè báyìí, ìjọba ìní ó ba lórí everybody, òfin sì ju everybody lọ. Ó bá jẹ́ babaláwo kó dó lórí awo, ó bá jẹ́ máàmù kó jẹ́ míà, ó bá jẹ́ pásítọ̀ kó jẹ́ deaconess, kó jẹ́ deaconess, kó jẹ́ nǹkan kankan tó rí ọ jẹ́, ìjọba lórí everybody. Báwo lẹ́sẹ̀ wá sọ pé Ìlọrin ò gba kinní kan? Ṣé ó pa èèyàn ni? Ṣé èèyàn ló pa? Ṣé ó tẹ òfin lójúmọ́lẹ̀ ni? Ìǹtẹ́ kọ́kọ́ ṣe ná pé dípà pa lọ bá èèyàn lé, ó rọ̀ǹgì lábẹ́ òfin o, torí pé invitation kan lẹ fún, ọlọ́pàá kan lẹ lò. Ẹ wá ń sọ ọlọ́pàá náà mọ̀ sí. Sáwọn èèyàn lọ station ni wọ́n lọ station, ọlọ́pàá sọ fún wọn yìí pé everybody ló láǹfààní àti gbébi tó wù lábẹ́ òfin Nàìjíríà. Ṣe ń tó wù ú? Táwa nìyí nílọrin, ta nìyí? Ẹ má jẹ́ àdá wàhálà ìsìnlẹ̀ o, ẹ má jẹ́ àdá alẹ́ o. Ẹni tí ó kù nú wo kù, ẹni tí ó kú ó kù ni o.
Ẹ ní sòrò.
Ẹ ní sòrò. Ẹ wo kíní yìí wò. Ṣé ẹ mọ ẹni tó wà mẹ́?
Òun sísà mi.
Ẹ rí káàdì yìí àbí? Ẹ mọ̀ kílẹ̀ máa ń pa káàdì yìí.
Kéńgò ni.
Mi ò mọ̀wé o.
Ọ̀gbà ẹ máa bá ẹ ráwọ̀ náà ẹ̀gbẹ́.
Ìyá àyàn ló ìyálé mi ò mọ̀wé o, ìmọ̀wé mi. Kí ni ti yín pẹ̀lú yẹn? Ṣẹ́yìn níjọba ni ẹni lábẹ́ bàbá yín ẹ̀ kíní kan. Mo sì mọ̀ yí pé ẹ̀ gbọ́ àìrọ́ ẹ̀ ní ṣerú ẹ̀ kó lọ bẹ́ẹ̀ láíláí. Ẹ bá mi pín ọ̀rọ̀ yẹn jọ̀ọ́, because tẹ́ ẹ bá ní kò kàn yín, yóò kẹ́ tí ó kàn yín gbọ́. Most of yín níṣẹ̀ṣe náà o. Tẹ́ ẹ bá ní kò kàn yín, yóò kẹ́ tí ó kàn yín o. Báwo lẹ́ṣẹ̀ rí yàn jẹ́ ńlẹ̀? Èmi ò jíjẹ bí. Báwo lẹ́ṣẹ̀ ní pé kíní yàn jẹ́ ni? Tí ìjọba bá ti sọ pé mùsùlùmí nìkan kó máa gbé lọrin, gbogbo bẹ́ẹ̀sì tó kù tó jẹ́ pé wọ́n ti ń sọ̀sàlẹ̀ Yorùbá á claim ẹ̀, wọ́n dẹ̀ lé mùsùlùmí ibẹ̀ jáde lọ sí lọrin, kọ́ lọ dibẹ̀ mú kọ́ mọ̀ pé bẹ́ẹ̀sì mùsùlùmí o, pé ká máa lọ lọrin, kí mùsùlùmí ó máa lọ lọrin. Tí ìjọba bá fi lè sẹ́yìn pé mùsùlùmí nìkan o ló lè gbé lọrin o, kí gbogbo ibi tí wọ́n ti ń sòsà tó ti jẹ́ pé ilé òsàlẹ̀ Yorùbá, kí wọ́n lé wọn lọ lọrin, kán dì lọrin mú, kí wọ́n dì lọrin mú, ká máa wòran. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ìjọba tẹ́ ẹ jálágbára, tẹ́ ẹ jẹ́ lórí everybody wa, àtọlọ́ṣà àtẹlọ́ àti mùsùlùmí àti Christian, gbogbo wa pátá lè jẹ́ lórí fún. Tẹ́ ẹ bá wá wòran, kò kàn yín, kò kàn yín, wọ́n ba ìjọba yín jẹ́, ìjọba yín máa bàjẹ́. President Tinubu, wọ́n máa ba ìjọba yín, ó máa bàjẹ́, ó máa bàjẹ́, torí pé ẹ̀fọ́ ò lè lé ẹ̀fọ́ láwo. Ká máa wòran báyìí, ká máa ní ẹ kò sí wàhálà, kọ́ lè máa ṣe Ọ̀ṣun Òṣogbo lọ́sọ̀gbọ̀, káàfáà sì máa gbé bẹ̀, ká máa sọ pé wọ́n ń ṣe Ọ̀ṣun Òṣogbo, ká ní à mùsùlùmí ẹ̀ máa gbé bẹ̀, wọ́n pẹ̀lú nílé Ifẹ̀. Nígbà tá a ṣe ọdún ní Ilé Ifẹ̀ tọ́tọ́dún fún àgbáyé, kátó sọdún fún àgbáyé, ẹgbẹ́ gbogbo wa látàwọn afábà wọn fà tí wọ́n tún kílèmù pé kò sí kankan. Ṣé oníṣẹ̀ṣe ya wèrè ni? Ṣé oníṣẹ̀ṣe orí wọn ò pé ni? Kí wọ́n ní kẹ́ Ilé Ifẹ̀ níbí ibi ojúmọ́ rẹ ti mọ́ wáyé, káwọn onípa àwọn tí mẹ́mbà kan ní òkè o, òkè Ìbàdàn níbí, òkè tọ̀tàgé ọlámúorù, àáfà tó bá jáde mẹ́ẹ̀ pa àwọn tó bá tó pọ́n mẹ́sẹ̀ kínní kan mẹ́ẹ̀ gbé, kò lè pé wa o, kò lè pé wa o. Èmi ò kí ń jìjẹ ẹ̀sìn pẹ̀lú èèyàn, ṣùgbọ́n eléyìí, wúmà yẹn máa sọdún yẹn. Ọlọ́run tó ní mi gbọ́, ó máa sọdún. Wúmà yẹn máa ṣe kí ni? Ó máa sọdún Ọ̀ṣun yẹn. Yèyé Ọ̀ṣun, yèyé Adéṣìkẹ́mi Olókun ẹ, ó máa ṣe ọdún yẹn. Mo fi ọba tó ní mi búra, pẹ́kẹ́ ò sì ní gbin.
Ìgbà tí mo wá, mo ti wá ní tí wọ́n fẹ́ ṣe, Ìlọrin ò gbà.
Ìlọrin ò gbà kí ni?
Àwa ò kí ń ṣe ọdún Ṣàngó, a kì í ṣe tọ̀sùn, a kì í sòsà nílọrin. Mùsùlùmí pọ́nbélé ni wá. Ẹnìkan kan ò sì lè sọ pé òun fẹ́ ṣàjọ̀dún, wọ́n ṣàjọ̀dún ọdún eégún, àbọ́dún Ọ̀ṣun, àbọ́dún òòṣà kan nílọrin ní gbogbo tí ń jẹ́ ilẹ̀ Emirates. So iná ni àwọn àgbàlagbà náà tún fi wá wálé ní ká ṣe formally kẹ́ fi rí i pé ní tí Ìlọrin ọ̀fẹ́ náà làwa sọ fún yín, bàbá.
Àti pè wọ́n lórí kọ́ọ̀lù nísìn.
A ti pè yá.
Ọ̀rọ̀ yìí ò wá dìjà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, tẹ́ ẹ já síwájú, kò dáríwó, gbogbo ariwo hù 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 hù, ariwo lásán ni. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí nínú ìṣọ̀ṣe, ẹ já mọ, ẹ bá wa béèrè lọ́wọ́ ìjọba. Bàbá wa Fáyẹmí Àyìndé Ẹlẹ́bùbọn, bàbá Àràbà Àgbáyé, Àràbà Àgbáyé, gbogbo àwọn aláràbà tó kù ń bẹ lábẹ́ yín gẹ́gẹ́ bí àṣẹ àtagbára tó Lódùmarè fún yín. Òpó ò ní yẹ̀ lórí yín láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àtẹ̀yìn tó kù, ẹ bá béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà, ṣé Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá mọ́? Ṣé Ìlọrin ò fààyè gba oníṣẹ̀ṣe mọ́? Tí ò bá ti fààyè gbà mọ́, yes, àgbọ́ ká mọ̀ pé Ìlọrin mùsùlùmí nìkan lónìí. Gbogbo ilẹ̀ Yorùbá tó bá ti jẹ́ tó òòṣà tó kù, káwa náà wọ́ conflict gbogbo mùsùlùmí tí mẹ́mbẹ̀ jáde. Ẹ má jẹ́ ń tàn yín, ọ̀rọ̀ òun ò ní lè wọ̀ o, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ o. Kálá fi lé ajá lọ́wọ́ kò ní wọ̀ o. Ẹ̀yin tó ẹ wá jó lórí wa, kì í sọ̀rọ̀ ariwo. Ẹ bá mi tẹ́lẹ̀ kan lọ ọ̀fẹ́ ṣeun, kì í sọ̀rọ̀ ariwo, kì í sọ̀rọ̀ ọjà. Ẹ̀yin tẹ́ ẹ jọ ẹ síwájú, ẹ kọ̀wé. Bàbá mi dáadáa, Dr. Fáyẹmí Fátúndé Fákáyọ̀dé, Dr. Fáyẹmí Fátúndé Káyọ̀dé, ẹ má jẹ́ ká wò pé ibi Ìlọrin náà ti ń sọ. Àwọn oníṣẹ̀ṣe pọ̀ ń lu Ìlọrin o. Àwọn wọ̀nyí ò lè máa halẹ̀ kán má jẹ́ wọn ó sùn, kán má dúnkokò mẹ́mìí wọn, kán má wò pé à ṣé wọn ò ní wá gbé nǹkan ọ̀ràn káwa mọ́lé. Ó ti yé yín kán ní à ń tán ṣe rèé. Gẹ́gẹ́ bí àmọ̀ràn tí àwọn ọlọ́pàá gbà wá nígbà tí wọ́n lọ sí station nílọrin, ẹ fi pẹ̀lẹ́ ṣe o, ṣùgbọ́n òfin ìjọba fàyè gba everybody. Àwọn ọlọ́pàá sọ̀rọ̀ gidi, àwọn ọlọ́pàá abẹ sọ ọ̀rọ̀ onílàákàyè, àwọn ọlọ́pàá abẹ sọ ọ̀rọ̀ onílàákàyè. Information yẹn, ẹ jọ̀ọ́ bá mi jẹ́ kó go viral, because ọ̀rẹ́ ti dé station, ó dẹ̀ ti dọ́dọ̀ tó jẹ́ mọ́gàjí ládùúgbò yẹn. Màá fi fídíò yẹn náà, màá share rẹ̀ lórí page mi. Ẹ̀yin tẹ́ wá jẹ́ bàbá wa, ẹ mọ̀ sọ pé kò kàn yín o. Ẹ̀yin ará bàbá dẹ̀ má ní ẹ̀yin ibi yìí ṣe yẹ, ibi kì í ṣe Ìbàdàn wọ́n ti ṣe. No, àràbà àgbáyé mọ́ ní ẹ̀ ṣe bí kì í ṣe Ilé-Ifẹ̀. Àràbà Òṣogbo Fáyẹmí Àyìndé Ẹlẹ́bùbọn ṣe bí kì í ṣe Òṣogbo. Tó bá ṣe bẹ́ẹ̀, tí bá ń lọ bẹ́ẹ̀, yóò padà kan jẹ́jẹ́ mojókòó mi o. Tó bá ti claim Ìlọrin, tó bá ti rí ìgbà tán, wọ́n ń bọ̀ àgbà Ìbàdàn, wọ́n ń bọ̀ àgbà Ilé-Ifẹ̀. Ẹ̀rí pé wọ́n ti ń jíjà rẹ̀ Ilé-Ifẹ̀. Orírun Yorùbá ni o, orírun Yorùbá nìyẹn o. Ẹ̀yin tẹ́ ẹ já síwájú wa, tẹ́ ẹ bá káwọ́ gbéra, tẹ́ ẹ kàn wò pé kò kàn yín, kò kàn yín, mo ṣe ṣí ọ, yóò kàn yín pa tí ó tún ṣe ìwo tí ò ní yọ, because n ti ń bẹ́ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó bá yẹ kágbàlagbà ó sọ, tọmọdé bá sọ, ọ̀rọ̀ rí ò ní tà. Ọ̀rọ̀ tó bá yẹ lẹ́nu àgbà, ìgbésẹ̀ tó bá yẹ kágbà ó gbé, bágbà ò bá gbé, ọ̀rọ̀ rẹ̀ ò ní tà. Ẹ̀yin tẹ́jọ́ níṣẹ̀ṣẹ̀ tẹ́ wà mẹ́, ẹ bá mi tag gbogbo àwọn aláṣẹ wa wọ̀nyí. Ẹ wá wò ó, níjọ́ táwọn afáyé ti ń dán wò, obìnrin ni wọ́n ń bá dán wò. Obìnrin lẹ́ni àkọ́kọ́ tí wọ́n ṣe sí, obìnrin lẹ́ni ẹ̀kejì tán ṣe sí, ẹni ẹ̀kẹta rèé tèmi rí, ó tún wá ti lè ní mi o, tèmi rí tí fídíò rẹ̀ kàn mí lára. Báwo lẹ́sọ̀ pé ẹ lọ di pàpà báyẹn lé Ìlọrin ò fààyè ẹ mọ̀ gbọ́ lẹ́nu wọn.
Wọn ò sí níwájú Aláàfin.
Obìnrin kan sọ tán mú sáàrin nù, ẹ ráwọn ọkùnrin tí ò lójútì, ẹ wo orun gbọ́n bíi tòbúkọ.
Wọ́n ṣe kínní ẹ̀ ń bì mọ́. Wọ́n ní hall kan ni wọ́n fẹ́, àwọn fẹ́ lò. Màtá gbogbo hall tí wọ́n bá fẹ́ lò àti tí wọ́n bá fẹ́ lò, wọ́n bá ti jẹ́ Emirate, wọ́n má lò àfẹ́ dákun.
Ṣe gbọ́ nǹkan tí wọ́n wí?
Àgbọ́yé.
Àwọn ẹ̀rọ àgbàlagbà ń dúró báyìí.
Àwọn wo?
Níta ń sọ fún yín ni wípé
Àgbà tí ò dánú.
Àti pé wọ́n ń ṣe àwọn nǹkan kan míì náà lábẹ́ o.
Ẹ̀rí.
Ṣé
Ṣé ẹ rá àfáà yìí, àfáà yìí, àfáà yìí, nígbà wọn ṣe tàkọ́kọ́, àáfàá pupa tó ṣẹnu gbọ̀ funfun ó wà ń bẹ̀. Nígbà wọn ṣe tẹ̀kejì, àáfàá tí mo point yẹn ó wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ló tún dé yìí, àáfàá yìí stubborn, ó wà ń bẹ̀, ó wà níbẹ̀. Musa ìtẹ̀ ó yẹ yín, but kí ló dé tà ń ṣe báyìí? Kí la fẹ́ gbà nu gbogbo eléyìí? Ó máa léwu.
Tàbùdáka wàlá tàṣà wàlá haúlá wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Ìyá yìí, kí ló kọ rẹ̀?
Kí lorúkọ yín?
Orúkọ mi Àlàbá.
Àlàbá. So èyí tá a fẹ́ sọ yìí kò bá jíṣẹ́.
Ṣé tí kì bá ṣe pé tí kì bá ṣe àgọ̀ àgọ̀, kí ni gọ́ọ̀tì tẹ ní láti fi béèrè ọkọ̀ wúmà yẹn? Ó ní mọ́mí Fatia, ẹni ló kọ ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, gbọ́ o, ẹni kí ló kọ rẹ̀? Ó ní mọ́mí Fatia. Ẹni kí ló kọ rẹ̀ gangan? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ti sùn. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ti sùn. Èyí tí ó kàn yín báyìí lẹ́ ọ̀pọ̀lọpọ̀ owó mọ̀ dá sí, èyí tí ó kàn wá lọ́wọ́, tí ó kàn wá lẹ́sẹ̀, èyí tó bá kàn wá á ní rù ú. Gbogbo tí ò yá yọjú sí nìkan tó jẹ́ pé ìrégbè lásán ni láàmú yọjú sí. Wá ìtẹ́ ẹ̀kọ̀wé ẹ̀yin tẹ́jọ́ lórí, kì í sọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ aṣọ ọlọ́dà, kì í sọ̀rọ̀ ẹ̀ka fògùn sí alẹ̀ mọ́ra wa, kì í sọ̀rọ̀ kankan. Ọlọ́run ọba tó tóbi jù. Wá ìtẹ́yìn tó ẹjọ́ lórí wa, tẹ́ ẹ̀kọ̀wé kẹ́ béèrè ẹ̀tọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ láṣẹ wa, tẹ́ ẹ jẹ́ yìí náà lágbára, tẹ́ Ọlọ́run kan ṣe àwa ní home theatre lórí social media. Àwọn òbí náà bá bú wa, àbúra wa, àwọn ó pariwo fáyé pé nǹkan báyìí wọ́n wí ń bí báyìí, nǹkan báyìí wọ́n wí ń bí báyìí, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Àràbà àgbáyé, àràbà Ìbàdàn, àràbà Òṣogbo, àràbà Kálẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jó lórí pátápátá, tí àwọn àfáà bá ti kílèmù Ìlọrin pé mùsùlùmí ló ní, kí wọ́n yọ̀ǹda ẹ̀. Oníṣẹ̀ṣẹ̀ tí mẹ́mẹ́ kó wálé, á dẹ̀ lé gbogbo àfáà tí mẹ́lẹ̀ Yorùbá kó mẹ́.
Tó bá gba pé ká para wa, mọ̀ para wa dànù. Yes, ẹni tó bá kú ó kú, ẹni tí ó bá kú kó kú. Tó bá jẹ́ pé ìjọba ò ní fàyè gbárù ẹ̀, kí wọ́n pín, kí wọ́n ṣe ní déédéé bó bá ṣe bá òfin Nàìjíríà mu, because tí ò bá rí bẹ́ẹ̀, ẹni ìjóbìnrin lóòótọ́ tó bá lọ́kọ pé ẹ̀yin kìíní kan, ẹ̀yin kankan pé kìíní, ẹ lọ dé pàpà mọ́ nílé, ẹ lọ gbá géètì ẹ̀, dandan kó ṣílẹ̀kùn, kó ṣílẹ̀kùn, kó ṣílẹ̀kùn. Torí kíni? Torí pé ẹ rí iv, ẹ rí invitation pé ó fẹ́ sọdún, ẹ wá ní Ìlọrin ò fààyè gbà o. Ẹ̀yin èyí sọdún Ọ̀ṣun, ẹ̀yin sọdún eégún, ẹ̀yin sọdún tó bá fẹ́ ṣe kó jáde. Èyí tó bá fi lè mú àáfàá gbé Òṣogbo, àáfàá tí ń gbóṣogbo ò ṣe fún okùn mẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ má tẹ̀ra yín o. Ní wọ́n fi lè mú ọkọ̀ pátápátá síbẹ̀, tẹ́ wá jókòó pé ẹ̀yin àwa la níbi báyìí, àwa la ní, kò sí ní tí ó ṣẹlẹ̀, yóò léwu o, ewu wà ń bẹ̀ o. Àfi kí àwọn tí wọ́n jẹ́ olórí ìjọba ló ba lórí everybody. Àdẹ̀tí ìrìnnú constitution Nàìjíríà wípé oníṣẹ̀ṣe àbẹ́nìkan báyìí ló lè gbé lọ́rin, oníṣẹ̀ṣe ò lè gbé lọ́rin, níwọ̀n gbà tí kò bá ṣe ń tó ta kò òfin Nàìjíríà. Wọ́n lófin Nàìjíríà, wọ́n ní kọ́ òfin Nàìjíríà ta, ó fi ààyè gba everybody láti gbébi tó wù ó. Tí ò bá ti wá ní rí bẹ́ẹ̀ nílé Ifẹ̀, kó tó di pa aṣọdún fún àgbáyé, ẹ̀rí ń táwọn àáfàá kan fà ń bẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀ lọ dáadáa sùn àwọn ilé òòṣà kọ̀ọ̀kan. Àwọn Òṣogbo, ẹnìkan péré wá fẹ́ sọdún Ọ̀ṣun nílùú Òṣogbo, fẹ́ sọdún Ọ̀ṣàjé, òrìṣà rẹ̀ lọ́ṣogbo, kọ́ńpáàdì ẹ̀ ló fẹ́ lò ó, kò ló kìí ṣe gbogbo ó dí ọ̀nà o. Ẹni láyé ẹ̀yin ò fàyè gbà bí yù ta ni yín ẹlẹ́fàyè gbà, ẹni òsín tó jọ tí Nàìjíríà tí ìjọba Tinubu bá ti bá wa pín pé òkè o, àfàyè gbà o, mùsùlùmí nìkan ẹ máa gbé Ìlọrin, kẹ́ẹ̀tì wọn pé gbogbo mùsùlùmí tó kù ẹ máa páàkì lọ Ìlọrin. Àlàáfòkù ọ̀lẹ́ hàn, bí bẹ́ẹ̀ kọ́ ogun lẹ̀ ń kọ̀wé sí tí pé everybody wọ ò ní ká o. Nílé Ifẹ̀, Muslim ń gbé bẹ́ẹ̀ o. Ẹ tó fẹ́ gbọ́, ilé níbi ilé Ifá báyìí, ilé àwọn òòṣà báyìí, mọ́sálásí tó ga gògòrò kan bẹ́ẹ̀ báyìí ń bẹ nílé Ifẹ̀ tí wọ́n ń kírun bẹ̀, tí kìí ṣe kékeré, tí wọ́n kọ́ tó wà to the taste. Àwọn oníṣẹ̀ṣe ògbọ̀n kan sọ pé àfẹ́ ń bí o, because Nàìjíríà fààyè gbà pé ok, mo débì kan, ìlú wọn talẹ̀ ń bí, mo wá ra lẹ̀, mo kọ́lé, ó wà sọ fún mi wípé mi lè ṣe, n lè gbé bẹ́ẹ̀ torí pé mo jẹ́ olóṣẹ̀ṣe, mo jẹ́ lẹ́bọ, mi lè gbé bẹ́ẹ̀. Wàhálà ó bẹ̀rẹ̀. Ìjọba Tinubu, ìjọba yín ẹsẹ̀, Ọlọ́run ò ní jó dàrú lórí yín lórí o. Ẹ jọ̀ọ́ bá mi tag àwọn èèyàn, ẹ jọ̀ọ́ bá mi tag Adéníkè Òfì, mo kí yín mà. Ọlámídé, mo kí yín. Àwọn tí débẹ̀, mo kí yín. Ẹ̀yin tí mo rí, ẹ̀yin tí mi ò rí, mo kẹ́yìn náà o. Gbogbo ẹ̀yin babaláwo tẹ́ bá wà ń bẹ̀, ẹ bá mi tag. Wọn ò gbọ́dọ̀ dá ọdún Ọ̀ṣun ìyá yẹn dúró. Wọn ò gbọ́dọ̀, wọn ò gbọ́dọ̀. Wọ́n ṣe tàkọ́kọ́, wọ́n ṣe tẹ̀kejì, tẹ̀kẹta rèé, eléyìí náà ò gbọ́dọ̀ work. Bẹ́ẹ̀ bá níyàwó tẹ̀ ní làákàyè, tẹ́ ẹjọ́kùnrin tẹ́ ẹ̀gbọ́n, èmi ò ní kẹ́bí bọ̀dọ̀ bá fẹ́ fáyà mi, má fáyà mi o, ṣùgbọ́n lórí eléyìí ìjẹ̀bi ni o. Àáfàá ń gbé Ilé-Ifẹ̀, àáfàá ń gbé Ìbàdàn, àáfàá ń gbé Ọ̀yọ́, àáfàá ń gbé Ẹ̀gbá, ní òde Ẹ̀gbá ń bẹ̀ yẹn, bí wọ́n ṣe ń ṣọdún Aláké ń bẹ̀ yẹn, bó ṣe rí pé ó le tó, wọ́n ń gbé bẹ́ẹ̀ o, wọ́n ń gbé ibẹ̀ o. Ẹ̀yin aláṣẹ wa lábẹ́ Àràbà Àgbáyé nílé Ifẹ̀, lábẹ́ Àràbà Ìfáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn, lábẹ́ Àràbà Ìbàdàn àti gbogbo ẹ̀yin alágbára tí kò kù níbẹ̀ inú ìṣẹ̀ṣe ń bẹ̀. Mo sọ kíní kan lẹ́ẹ̀kan, mo ní ọ̀rọ̀ tí ọ̀dọ́ bá sọ, bó ti kójò tó ọ̀rọ̀ tó, ọ̀rọ̀ tágbà bá sọ, bọ́dọ̀ bá sọ, ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu àgbà, tó bá jáde lẹ́nu ọ̀dọ́, ojútì ni, kò ní nítumọ̀, wọn ní gbọ́. Ẹ̀yin tẹ́ wá jálàṣẹ, bàbá wa Prof Dr. Fátúndé Fáyẹmí Fákáyọ̀dé, àwọn ọ̀rọ̀ kan bẹ tí kìí ṣe pé a sọ pé ọ̀rọ̀ yóò kàn wá. No, in tó fi lè mú àwọn àfáà sọ pé oníṣẹ̀ṣe ò lè gbé lọrin, wọn ò ní gbé àwọn apá kan lẹ̀ Yorùbá o. Èmi tó ń tó sọ o, eléyìí ṣe pé àfẹ́ pẹ̀lú tíjẹ́ ẹ̀sìn bá wáyé, àwa tábà kú ká kú, àwa tábà kú ká kú ni o. Wọn ò ní gbé àwọn apá kan lẹ̀ Yorùbá o, wọn ò ní gbé o, wọn ò ní gbé o.
Ọba tó ní owó dúró tí wà, ẹ bá mi pín ọ̀rọ̀ yẹn jọ.
Tó bá dé.
Mo rí wọn bọ̀, mi mọ̀ pé bí ló ń bọ̀. Mo rí wọn.
Àwa ló kọ gbogbo tí ń jẹ́ Ìlọrin, òun la fi wà níbí yìí ló kọ lọ́la ọba ìlú Ìlọrin.
Ṣéhù, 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 yasimuka minan nas, la takhafu daraka wala takhsha, wala hawla wala quwwata illa billah.
Ẹ fi níwà ó ti ń bọ Ọ̀ṣun yìí, ó sì ti ń ṣẹbọ tipẹ́. Tó bá ń ṣe ní kọ̀rọ̀ yàrá rẹ̀ tẹ́nìkan ọmọ kò sẹ́nì kankan tí ó mọ̀ sí i. But èyí tó gbé hàn.
Ẹ máa gbọ́ òun bọ̀.
Ìjọba tó máa kò di tìlú kọ̀ọ̀kan. Abẹ́òkúta ṣe wà wọ́n nísìnyí, Abẹ́òkúta ìlú Yorùbá pọ́nbélé ni.
Ẹ ti gbọ́.
Ìlú òòṣà ni.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ ibi tá à ń lọ. Ẹ máa farabalẹ̀ o. Ẹgbọ́n tárákùnrin yẹn, ẹgbọ́n táfà yẹn sọ, ẹgbọ́n tó sọ Abẹ́òkúta. Ẹ̀ mo ń wọ ẹnìkan mẹ́rin, kò sí pé kábàárọ̀ lọ́gbọ́n kábàárọ̀ mú gọ̀ àdúrà sórí máa àbí kí ló pe rẹ̀ ọyẹ yín. Abẹ́òkúta ìlú Yorùbá pọ́nbélé ni, ìlú ẹbọ ni. Àáfàá tí ń bẹ lábẹ́òkúta kán lé wọn dànù àbí ìjọba President Tinubu? Ẹ gbọ́, ẹgbọ́n tí a bá yìí sọ, ẹ gbọ́, ẹ jẹ́ kí n rí fàṣẹ dẹ̀.
Bàbá wa sì ń sọ yìí, ọlọ́lá wa lórí ní sọ.
Ẹ gbọ́.
Àwọn agbófinró sì mọ̀ sí i.
Ẹ gbọ́.
So kọ́mọ́ tó rọ̀ ìpínlẹ̀ agbára àwa ní pé kíní àwa níjà. Àwọn agbófinró wà ń bíbà yìí. So láti pé kó fi lè mọ̀ pé kì í ṣe pé.
Nígbà tẹ láwọn agbófinró wà ń bẹ̀, nígbà tá a padà dé station, agbófinró sọ wípé everybody ó láǹfààní àti gbébi tó wù lábẹ́ òfin Nàìjíríà, ṣùgbọ́n ẹ ṣe pẹ̀lẹ́ o, káwọn wọ̀nyí mọ́ pààyàn, kán mọ́ lọ gbé sẹ́kùlé yọ Ọ̀ṣun o, kán mọ́ ní yọ Ọ̀ṣun ní pààyàn o, káwọn yìí mọ́ pààyàn, kán mọ́ lọ dáhùn sí yọ Ọ̀ṣun lọ́rùn o. Ọdún Ọ̀ṣun rẹ̀, ọdún òrìṣà rẹ̀ kù ọjọ́ díẹ̀, kán mọ́ lọ ní àkóbá pẹ̀lú ẹ o. Èyí tọ́lọ́pàá sọ nìyẹn. Ṣe rí i pé èèyàn méjì ń fa idà, àwọn kan múdà lọ́wọ́, àwọn kan ń fà á lọ́wọ́, ọwọ́ àwọn mìíràn ṣẹ̀jẹ̀. Èèyàn bá àfa bá kàn, ìwọ́n tó bá jà àfa, tó bá tẹ̀lé, tó bá láìkì tí mo treat láàárọ̀ yìí, fi péjì mi sílẹ̀ bu ìgbà lọ́wọ́ yín náà. Èwo ni ká sì tara wa mùsùlùmí? Kí ló dogun, kí ló dọ̀tẹ̀? Kí ló dogun, kí ló dọ̀tẹ̀? Àwọn oníṣẹ̀ṣe fàyè gbà wípé gbogbo wa ọ̀kan náà ni wá. Ẹ máa dictate pa àlè débì kan, ibì kan la lè dé, wàhálà ń bọ̀. Débì kan, ibì kan la lè dé, wàhálà ń bọ̀.
Ìlọ́lá wá wá.
Àwa láti nílùú wa, bàbá fẹ́
Ǹjẹ́ nìkan kan jà ń bí yìí? Madam, ǹjẹ́ nìkan kan bá yín jà ń bí?
Níbo ni ìlú yín? Ẹ̀dá kò sí òun ṣàbúrú kankan fún yín. Àfẹ́ ni.
Abẹ́òkúta ní Ogun State. Ìyàwó bí ní parí ọ̀rọ̀ máa pọ̀ jù, òun ni pé etí a sọ yìí, ẹ lọ́ mọ̀ pé ìlú kọ̀ọ̀kan ló ní òfin tá ń pè ní customary law lábẹ́ òfin ìjọba kò di tìlú kọ̀ọ̀kan. Abẹ́òkúta ṣe wà wọ́n nísìnyí, Abẹ́òkúta ìlú Yorùbá pọ́nbélé ni.
Ẹ gbọ́.
Ìlú òòṣà ni.
Ẹ gbọ́.
Àmọ́ Ìlọrin bí ìlú Ìsìláàmù ni Ìsìláàmù.
Abẹ́òkúta ìlú Yorùbá pọ́nbélé ni. Táwọn oníṣẹ̀ṣe kan náà bá dìde lẹ́gbàá tán ní gbogbo àáfàá tí ń bẹ ń bẹ, tẹ́ ẹ̀ bá lè kú ò, tàbí pé ẹ fẹ́ sọdún léyà ni, ẹ fẹ́ sọdún kinní kan ni, ẹ fẹ́ sọdún kinní kan ni, ká dì í lọ́wọ́, ká bára wa jà, ká para wa dànù. Ṣé ẹ mọ̀ pé wọn ò jẹ̀bi? Abẹ́òkúta nìkan wá kọ́ o, Ìbàdàn ìlú ẹbọ ni. Ọ̀sẹ̀ méjì ló tẹ̀ Ìbàdàn. Ẹ gbọ́, ọ̀sẹ̀ méjì ló tẹ̀ Ìbàdàn. Òkè Ìbàdàn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tàgé ọlọ́mú èrù. Wọ́n ń ṣe ọ̀sẹ̀ méjì festival, ọ̀sẹ̀ méjì ọdọọdún ni. Tọdún tí ń bọ̀ látún wò yìí, gbogbo February, lábẹ́ aláṣẹ Olúbàdàn wọ́n jókòó báyìí, Araba Ìbàdàn wọ́n jókòó báyìí. Ẹ káwá kọrí sílé Ifẹ̀ lọ́dọ̀ àràbà àgbáyé, ẹmọ tán ṣe ń bẹ̀. Káwá kọrí sí Ilé Ifẹ̀, ẹmọ tán ṣe ń bẹ̀. Kí n wá fìyẹn lẹ̀ ká lọ sọ́sọ́gbó. Gbogbo ayé lọ́mọ pé wọ́n ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo lọ́ṣogbo.
Àáfàá ń bẹ ń bẹ o, mùsùlùmí ń bẹ ń bẹ tí wọ́n ń gbé sẹ̀mí ayé ìrọ̀rùn. Tẹ́ ẹ bá kílèmù lọrin, tí ìjọba bá sọ pé yes, tó bá wa pín táwọn gbà gbogbo ibi tẹ́yìn náà dákọ̀ ẹ̀, Ọlọ́run tún fúnra ẹ̀yìn àáfàá yìí lè dákọ̀ ẹ̀ pé Abẹ́òkúta ìlú ọ̀ṣẹ́bọ pọ́nbélé ni. Mo máa kọ́ tibẹ̀ yẹn, màá fi sọ́nline. Abẹ́òkúta, ẹ̀yọ́ mẹ́gbàá, ìlú ọ̀ṣẹ́bọ pọ́nbélé ni, ṣùgbọ́n níbí o, ìlú àlùkùránì ni. Kò sí wàhálà, kò sí wàhálà, àbáyín jà sí, kò sí wàhálà. Ẹjẹ́ àjọ dálẹ̀ kájọ máa wò ó. Àwọn oníṣẹ̀ṣe tí ń bẹ ní Òṣogbo, tí ń bẹ nílọrin, wọ́n á mùfù wálé, wọ́n wà lé gbogbo ibi tí òòṣà wà nílẹ̀ Yorùbá tá a fà gbé, wọ́n wà lé wọn jáde. Tí ò bá jáde, wọ́n wà pa wọn.
Faramọ́ nǹkan kan ní ìlú tiwọ̀, faramọ́ nǹkan kan ní ilẹ̀ Islam sọ̀rọ̀ sí yé nísìnyí. So kì í ṣe pé báyà bí à ń dọ́wọ́ wú ń bẹ lábẹ́ òfin pé nílẹ̀ yìí o, Islam ní kò sí nǹkan kan
Òfin bó?
Àwa náà sì
Òfin bó? Ẹ̀yin aṣòfin, abẹ́ òfin èwo ló wà Nàìjíríà wípé wọn ò gbọ́dọ̀ ṣe nǹkan míì nílọrin? Òfin wo? Inú òfin wo wọ́n gbé wọ̀? Àwọn èèyàn mọ̀ wá ya wèrè díẹ̀ o. Inú òfin bo ló wà? Òfin èwo? Ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí náà ló ti wà nínú òfin? Abẹ́gbọ́n táfà yẹn sọ pé ń bẹ lábẹ́ òfin. Bàbá yẹn dẹ̀ dàgbà, bàbá yẹn dàgbà, àgbàlagbà ni wọ́n. Ṣé wọ́n sì dánú báyìí? Ẹ́ pé wọ́n ní ń bẹ lábẹ́ òfin pé ìlú àwọn o, tó bá ti rí bẹ́ẹ̀, àwọn tó kù náà gọ̀ àgọ̀ náà. In tó bá fi lè mú ìjọba federal tó fi sọ pé ké o, ẹjọ̀ ń dá lọ́rin o, á béèrè ibi tiwa náà, gbogbo ibi tágbára wá wà nílẹ̀ Yorùbá tá a ní sí la béèrè. Ọlọ́run wá ṣeun, Olódùmarè ṣeun fúnra yín lè sọ pé Abẹ́òkúta o, ẹ pé ìlú ọ̀ṣẹ̀bọ ni. Ebe gbọ́, Abẹ́òkúta o, ìlú ọ̀ṣẹ̀bọ pọ́nbélé ni. Ẹ má gbàgbé Ilé-Ifẹ̀ pẹ̀lú ọ̀ṣẹ̀bọ ni o. Ẹ má gbàgbé Ìbàdàn pẹ̀lú ọ̀ṣẹ̀bọ ni o. Ọ̀sẹ̀ 12 ìtẹ̀ Ìbàdàn o. Ẹ má gbàgbé o, àáfàá ń gbé bẹ́ẹ̀, àwọn máàmù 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 wọ́n ń gbé nìbàdàn tí wọ́n tí kálukú ń ṣègbésí ayé ẹ o. Tẹ́ ẹ bá gbé wèrè wá, ẹ rí wèrè.
Ní ìta sí lọ bá wa
Àwọn náà ní lóṣogbo ní sìkà lọ dúró nínú ọ̀nà Ọ̀ṣun ká ẹ̀sìn ká mọ̀ àní ṣe bẹ́ẹ̀.
Subhana rabbika.
Jẹun.
Wọ́n láwọn ò ní dé Òṣogbo, wọ́n láwọn ò ní dé Òṣogbo káwọn sọ pé kinní kan ṣé bẹ́ẹ̀. Ṣé kò sí sáfà lóṣogbo? Ṣé wọ́n yé ṣe mọ̀lúdì lóṣogbo? Ṣé wọ́n yé ṣe ọmọ fẹ́ parí kéwú, kí ni wọ́n ń pè é, wàlímọ̀? Ṣé wọn ò ṣe lóṣogbo? Sáàfà olùgbèsí ayé lóṣogbo? Ẹ sì mọ̀ ẹgbọ́n tán wí, ẹni pé orí àwọn eléyìí ò pé dáadáa bí yu yín, ẹni kẹ́kọ̀ọ́ máa ń tán sọ. Ẹ̀yin tẹ́ wá jó lórí ẹ, tètè lajú sí i, bí bẹ́ẹ̀ kọ́ ìjọba ò ní tò. Kálukú ó claim right rẹ̀. Àwọn wò pẹ́ tó àwọn làwọn ń béèrè, èmi ò jiyàn. Bẹ́ẹ̀ bá ti sọ ìlú Ìlọrin, ẹ tẹ́ bá ti sọ Ìlọrin di ìlú mùsùlùmí pé kò sólóṣà tí ó gbé bẹ́ẹ̀, kó lóṣà kú òun bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ pé wọ́n ṣèfù lẹ́gbàá, wọ́n ṣèfù ńbàdàn, wọ́n ṣèfù lọ́yọ̀ọ́, wọ́n ṣèfù nílé-Ifẹ̀. Gbogbo ibi tó bá ti jẹ́ pé ilẹ̀ Yorùbá òrìṣà ṣe tẹ̀lẹ̀ ń bẹ̀ pátá, kò lè pé yín o, kò lè pé yín o, kò lè pé yín o. Ẹ̀yin tẹ́ wájú lórí wa, tẹ́ ẹ fẹ́ wàhálà, tẹ́ ẹ fẹ́ kíká eku máa ké bí eku, kẹ́jẹ́ máa ké bí ẹja, ẹ tètè kẹ́ ń sọ̀rọ̀. Elédùmarè bá wa ṣe. Ẹjẹ́ á gbọ́ díẹ̀. Ẹ wò, ẹ wò bá ṣe pọ̀ tó. Ẹ wò, ẹ wò wọ́n lórí obìnrin kan ṣoṣo. Ẹ wò wọ́n, ẹ rí, ẹ rí bá ṣe kó tó. Ẹ rí.
Ó go viral gan. Ṣàpàtàrò.
Wọn ló go, ẹ ti gbọ́, àwọn náà ló go viral. Wọn ló láìfù wọn ṣe, inú wọn dùn páwọn ṣe nǹkan gidi. Ẹ wá bóbìnrin, ẹ wá kó obìnrin bìnrin mọ́lé. Ó yẹ kẹ́ ẹ máa fo fẹ́ǹsì wọnú ilé ajá ni, kájá máa mú yín kó bẹ́ẹ̀ látòrí olórí yín tó lídìí, kájá pa yín kó jẹ yín tán, kẹ́ wá sùn kóòtù. Ẹ wọ́n ló go viral gan lójú wọn nísìnyí, wọ́n ti jagun ẹ̀sìn.
Mùsùlùmí ti jagun ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, tá a bá fẹ́ lè bẹ̀rẹ̀, ẹ̀ ní rí yanjú o, ẹ̀ ní rí yanjú o. Ọba tó ní owó bá wa ṣe. Àwọn àfáà kan bẹ, ẹ ní rí wọn báyìí nísìn lórí social media because wọ́n ti rí ní táwọn ọmọ ìyá wọn ṣe, wọn à ní sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá pẹ́ nǹkan míì la gbé wá, wọn ó comment, wọn wà wí nǹkan bí yu yín gbogbo yín. Ẹ tó bá pẹ́ nǹkan míì la gbé wá, àwọn alágbájá ṣe báyìí, wọn á comment, wọn á sọ̀rọ̀. Ìkan làwọn ọmọ ìyá wọn ṣe yìí, ó ti dọmọ ìyá wọn nínú ẹ̀sìn, wọn á daṣọ bò ó. Ẹ kó máa bá yín wí, kó máa bá yín, kó máa bá yín wí, kó máa ró létí yín. Eléyìí àwọn ìdọ́bọ̀rọ̀ lójú, èmi ò ní dọ́bọ̀rọ̀, mi ò kí ń fi péjì mi jíjà ẹ tiẹ̀ ló dáa, tèmi kọ́, mi wà áfítà ẹ̀, mi wà áfítà ẹ̀ nígbèsí ayé mi. Ètò bá wọ kálukú ni kó ṣe. Ṣùgbọ́n pé Nàìjíríà tá a wà yìí, láìsí nílẹ̀ Lárúbáwá, láìsí nílùú Lárúbáwá, Nàìjíríà tá a wà yìí, ẹ ò lè gbé bí kó ní ṣẹ̀ṣẹ̀ wọ́n sọ fún pé àfa o, ẹ̀ ní Abẹ́òkúta o. Ṣáwa ni gómìnà Abẹ́òkúta ni? Àwọn ni gómìnà Ògùn, àwọn gómìnà Ọ̀yọ́, ṣáyìn ni gómìnà Ìlọrin ní Kwara State, ní Kwara. Ẹ jájọ́ rí ìwó pé o, gbogbo tẹ́ ń ṣe yìí, àwọn oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ lọ́pẹ́ ọlọ́pàá mọ̀ sí lábẹ́ bàbá yín ẹ̀míà, ọlọ́pàá mọ̀ sí. Àwa náà lọ sí station, ọlọ́pàá ní ẹṣẹ́ kẹlẹ́ o, ó lẹ́ lẹ́tọ̀ọ́ àti àǹfààní, ìyá yìí lẹ́tọ̀ọ́ àtàǹfààní láti ṣe é ní tó fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn wọ̀nyí kọ́mọ̀ dára bọ̀ yín lọ́rùn o, kọ́mọ̀ dára bọ̀ yín lọ́rùn, kọ́mọ̀ pààyàn, kọ́mọ̀ lẹ́yìn lẹ́pà o. Torí bẹ́ẹ̀ la ṣe pariwo kí gbogbo àgbáyé lè gbọ́. Bá mi pín ọ̀rọ̀ yìí, ẹjọ́, kọ́mọ̀ lọ pààyàn, kọ́mọ̀ gbé sọ́dọ̀ ẹ̀kúlé ìyá yìí, kọ́mọ̀ wà wàhálà, kọ́mọ̀ bá ya ìwà kó tó dijọ́ yẹn, because criminal ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn. Ó yẹ yín, kọ́mọ̀ bá ya ìwà, because ọlọ́pàá sẹ́yìn rẹ̀ pé ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ o nílùú o, kò sí lábẹ́ òfin Nàìjíríà pé ẹnìkan ò lè ṣe kinní kan níwọ̀n ìgbà tí wọ́n takò fin. O lè má dàpọ̀ lọ́pọ̀ ìfẹ́ sọdún àdá, mo fẹ́ máa báwọn èèyàn tí wọ́n ń bẹ́ èèyàn ládàá ni. Mùsùlùmí sọdún léyà, gbogbo ayé ń bá wọn ṣe, wọ́n jubilate. Ẹ́ hello.
Àbá àbọ̀lú o.
Àbọ̀ yìí, ẹ káàbọ̀. Ṣé wà lórí program wa ni? Ṣé wà lórí program?
Ẹ wà, mo wà lórí program láìpẹ́ rẹ̀.
Ok.
Mo ti comment lórí ètò náà rẹ̀. Jẹ́rí àwọn wèrè àwọn kọ̀ mọ́mọ́ fẹ́ dá ogun, wọ́n fẹ́ dá ogun lẹ̀ sí Nàìjíríà ni. Tí àfẹ́sà ilẹ̀ Yorùbá fẹ́ dá ogun lẹ̀ lẹ̀, gbogbo ìgbésẹ̀ tó ń gbé ẹ̀, à ń pèsè ogun kalẹ̀ lẹ̀ ni. Tí ẹ bá wò dáadáa, ẹ rí i pé lọ́kì ọ̀rọ̀ ìjà ọ̀rọ̀ tí Mufti wo náà sọ nígbà kan pé Ìsìlámù òde làwọn fẹ́, àwọn òfẹ́ kìnnìkan ní kìnnìkan làwọn fẹ́. Àwọn pípẹ́ yẹn máa fẹ́ dá ìjà ìsìnlẹ̀ nílùú yìí. Wọ́n ń pè, wọ́n fọgbọ́n pèsè ogun ni wọ́n ti wà yẹn, olórí burúkú làwọn yìí. Gẹ́gẹ́ bá yẹ sọ pé kí àwọn àgbààgbà fẹ́ẹ̀ tè bá wọn dá sí, fẹ́ẹ̀ tè sọ̀rọ̀ fún ìjọba pé wàhálà táwọn bíbù yìí ń fà lẹ́sẹ̀, wọ́n máa dálẹ̀ ságbára wọn ní ká o, wọ́n tètè ké síjọba, tíjọba tètè bá wọn dá sí. Tán fi oníkálukú lẹ̀, kálukú ti ẹ̀sìn tó bá wù níbi tó bá wà. Ṣé kálukú ti ẹ̀sìn tó bá wù níbi tó bá wà? Tó fẹ́ dá sí nìyẹn, à ń fa ogun lẹ́sẹ̀ ni o. Mùsùlùmí tí wọ́n bá yín sọ̀rọ̀ yìí o, bẹ̀rẹ̀ ń fogun lẹ́sẹ̀, ń fogun lẹ́sẹ̀ ni. Ọ̀rọ̀ mi jù bẹ́ẹ̀ lọ, ẹ máa tètè ẹsẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe. Ìdí mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ń bẹ lọ́nláìn sìn, wọn ò ní sọ ọ̀rọ̀, wọn ò ní wí nǹkan kan. Ó yẹ yín, tọ́wákẹ́ mi ìlà gbé wá, wọn mọ gẹ̀rẹ́sì ẹ̀, ó ti dán àwọn ọmọ ìyá wọn báyìí, wọn ò wí nǹkan kan mọ́. Taiwo David, nọ́mbà mi nìyẹn tẹ́ fi lè pè ní o, tẹ́ fi lè pè lọ́wọ́lọ́wọ́ lọ́tún mò ń sọ̀rọ̀ yìí tí ò ní tí gbogbo ayé ò gbọ́ yín. Wọn ò ní sọ̀rọ̀ lórí ẹ̀. Báwo lẹ́sẹ̀ dictate? Sẹ́yìn níjọba, sẹ́yìn Tinubu, ẹ̀yin ní federal ni àbẹ́yìn ní state? Ìmọ̀ ló wà nínú constitution Nàìjíríà pé a lè gbébi tó wù wá? But ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ lágbára, tẹ́ jẹ́ bàbá wa tó gbọ́n tẹ́ kọ́lá ìwí, ẹ̀yin tẹ́ jẹ́ láṣẹ, tẹ́ jù wá lọ, ẹ dìde sọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé wọ́n yọ̀ǹda Ìlọrin fáwọn mùsùlùmí, kẹ́ yọ̀ǹda ẹ̀, káwa tó kú mọ́ gbélé Yorùbá free, ká lé àwọn bàbá tó kú lé Yorùbá, ká lé wọn dànù síbẹ̀, kí wọ́n lé wọn sí Ìlọrin. Kò sí tó burú mẹ́. Tó yẹ pé wọ́n bá wọn pín ni, kí wọ́n bá wọn pín. Ìyá ẹ kọ́lé nínú àwọn fúnra ọlọ́pàá gẹ́gẹ́ ló sọ pé ẹ ṣọ́ra o, lóòtítọ́ ẹ láǹfààní àti ṣe tó wù yín, ṣùgbọ́n kẹ́mọ́rì wàhálà o, because Yorùbá believe nínú òwe kan, ẹni abápá lọ́wọ́ rẹ̀ ló ṣe kíni ń ló ya. Wọn ò ní pààyàn tẹ́kẹ́ gbé sínú kọ́mpáàdì yìí oníyà wọn lò náà ni òun náà ni.
Ó kú ẹlẹ́rìí ẹ o. Ìyẹn làwọn fi ń pariwo ẹ gbà wá o, torí pé ìyá yẹn máa sọdún yẹn. Ọlọ́run tó ní mi gbọ́, ìyá yẹn máa ṣe jọ́tọ́ máa ń ṣe, máa tún kámẹ́rà rẹ̀ tọ́lọ́ máa fún mi láǹfààní àtòrí ọ̀fẹ́ máa lọ. Ìyá yẹn máa ṣe ọdún yẹn, ìyá yẹn máa ṣe ọdún yẹn, 22, 23, 24, ìyá yẹn máa ṣe ọdún yẹn.
Ẹ má jẹ́ ká jórúkọ tó dùn sí.
Ẹ káàbọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Gbẹ̀mí bomi wá.
Ẹ káàárọ̀.
Gbogbo ayé ló ń gbọ́ yín.
Actually, Taiwo David ló ń sọ̀rọ̀. Mi ò kì í ṣe Kìrìsìtẹ́nì, mi ò kì í ṣe Mùsùlùmí, mi ò dẹ̀ kì í ṣe aláwo.
Kí wá nìyí?
Neutral ni mí. Neutral ọ̀nì mi. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́, gbogbo ayé ló ń gbọ́ yín.
Mo wà neutral, mo ti test gbogbo ẹ̀sìn wò. Mi ò rí ìjà tó yẹ kó fa ìjà nínú ẹ̀sìn. Àwọn àfáà tó lọ lé ìyá yẹn, olórí burúkú ni gbogbo wọn. Ìtẹ̀tọ́ ọmọ ènìyàn lójú wọn lẹ̀, òun ni wọ́n ń ṣe violent. Tí gọ́ọ̀mẹ̀ntì bá jẹ́ gọ́ọ̀mẹ̀ntì tó dáa, gbogbo àwọn tó lọ bẹ̀ yẹn, ó yẹ kán gbé wọn sí jail, tí gbogbo wọn lọ ẹ̀wọ̀n, torí wọ́n threaten life èèyàn ni. That woman is a citizen of Ilorin, first of all, citizen of Yoruba, second of all, citizen of Nigeria. Kò sí religion tó ní right àti stop anybody or lọ sílé anybody láti lọ intimidate rẹ̀. Níbẹ̀ yẹn, this is why tí àwọn èèyàn, àwọn mùsùlùmí fi ń lùsì àwọn èèyàn, torí àwọn èèyàn ti wá rí wọn gẹ́gẹ́ bí criminal, terrorist. Gbogbo nǹkan tó lọ ṣe é bẹ̀ yẹn, terrorizing ni, kò sí àlàáfíà nú ẹ̀. Ìtẹ̀tọ́ ọmọ ènìyàn lójúmọ́lẹ̀. Tí n bá jẹ́ ọ̀gá ọlọ́pàá Ìlọrin, máa mú sure pé mo arrest gbogbo wọn pátápátá láìkẹyọ̀ kan, máa dẹ̀ remand wọn, torí wọn ò wá peace fún ìlú ni. Kò sí nǹkan tó bá lọ síbẹ̀ yẹn tó bá jẹ́ tó jẹ́ peace. Tí ìyá yẹn náà bá lọ, tí yóò tó náà bá lọ prepare nǹkan.
Bọ́rọ̀ yìí.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àbọ̀rú àbọ̀yè, ẹ mọ̀ pé ètò.
Ọ̀tọ̀ ni o.
Ẹlẹ́dàá ò ní jẹ́ ó bàjẹ́ o.
Àṣẹ o.
Lórí ọ̀rọ̀ àwọn mùsùlùmí ọ̀nà la fẹ́ sọ ọ̀rọ̀ lé.
Ẹ̀sùn ẹ ti gbáyé ló ń gbọ́ yín.
Ọ̀rọ̀ wọn ó ti ń kúrò níbi tá a lérò. Ó ń kálukú ló jọ lẹ́tọ̀ọ́ nínú constitution Nàìjíríà wa yìí. Ókè ìyá yìí, ẹ ṣe kí ló dé tán talẹ̀ fún in the first place nígbà tó mọ̀ pé mùsùlùmí nìkan ni ó níbẹ̀?
Very good. Wáyé tó talẹ̀ fún ẹ ṣe.
Wáyé tẹ́ ẹ talẹ̀ fún, ẹ wá talẹ̀ fún, ó kọ́ ilé rẹ̀, ẹ sọ nǹkan kan, àmọ́ jọ́dún àkọ́kọ́ tí ó ṣe ń bẹ̀ lélẹ̀.
Very good.
Tí ẹ bá ṣe pé ó ń wàhálà, ó ń wèrè èèyàn, alákatakítí ẹ̀sìn ni wọ́n. Obìnrin un, àwọn oníṣẹ̀ṣe pátápátá tá a bá wà ní online, bó ṣe pé owó làádàá láàgbà ọlọ́pàá tá a lọ dúró ti ìyá náà, kí ìyá náà wá gba CCTV kámẹ́rà káàkiri gbogbo ilé ẹ̀, torí àwọn ọ̀daràn ẹ̀dá yìí kọ́mọ́ lọ pààyàn, kọ́mọ́ sọ pé òun ló pa á. Torí èèyàn kéèyàn làwọn pípù yìí, àwọn tó ti dẹrú Mẹ́kà, ẹrú Saudi sí nǹkan ní bàbá tiwọn tí ò jọ wọn lójúmọ́. Àwa tó sì jọ lójú, inú constitution Nàìjíríà wo ló sọ pé Ìlọrin yìí ilẹ̀ mùsùlùmí ni? So tó bá jẹ́ pé wọ́n ṣe fẹ́ ṣe náà nìyẹn, gbogbo mùsùlùmí tó bá wà nílẹ̀ Ìbàdàn, l'Abẹ́òkúta, káàkiri, Kán lé wọn, kán máa lọ sí Ìlọrin wọn, torí irú àwọn nìkan lónìí lánàá lójoojúmọ́ wọ́n àyànjú kan, wọ́n èèyànjú ẹ̀ tán, wọ́n á gbé mi jáde, wọ́n á tún gbé mi lọ́la.
kí wọ́n máa lọ Ìlọrin.
Kí ló dé sáwọn nìkan ni? Ẹlẹ́dàá ò ní jó bàjẹ́ o.
Àṣẹ, àṣẹ. Báyẹn brother mi tó ń pè, tó ń sọ̀rọ̀ lọ, mi pé direct call ni, so ó ti wá bo call yín mọ́lẹ̀, àwọn pè direct ni. Ẹjọ́ torí Ọlọ́run, WhatsApp lẹ́yìn ti pè ẹ abẹ́ mi pè padà. Taiwo David, Bá mi pè padà. Mo ń gbádùn ẹ̀kọ́ yín tẹ́ fẹ́ sámọ̀ tẹ́ fẹ́ fún wa yẹn. Mo ń gbádùn ẹ̀ gan because that is the reason why mi ò kì í dá program ṣe, mi ò kì í dètò ṣe ó yẹ yín, because mo rí mi ò ríra mi bí ẹni tó gbọ́n jù. Tí n bá ti ṣe mistake, you need to correct me. Ó yẹ yín, kò sẹ́ni tó kọjá àṣìṣe. So, but n táwọn people yìí ń ṣe yìí, page mi, mi ò kì í fi criticize, mi ò kì í jàjẹsìn pẹ̀lú yàn. Ẹ̀yin tèmi ló dáa, tiẹ̀ kọ́ ọ̀run mi ló káwá báyẹn. Nítorí àwọn kálukú ni kò ṣe. You are welcome, sir. Brother mi, káàbọ̀ sir. Mo ń gbọ́ yín, mo ń gbádùn yín lọ, mo ń gbádùn yín lọ, gbogbo ayé ló ń gbọ́ yín.
Okay.
Yeah.
Actually, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mùsùlùmí ni mo ṣe tó pọ̀ jù. Gbogbo àwọn mùsùlùmí tó wà ní outside the country, gbogbo wọn lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n most of them, wọn ò ní pè kán wọ̀nà àwọn illiterate, àwọn dìdìrìn tó lọ sílé ìyá oníyà, tó lọ violate right ìyá oníyà mọ́nú ilé ẹ̀. That is a violence. Wọ́n violate the right citizen of the same country. I don't care bó ṣe gba ẹ̀sìn ẹ, no matter who you are, kó jẹ́ wọ́n ni president of Nigeria, we are still the same citizen of the country. Ó ò lè sọ fún mi pé mi ò lè ṣẹ̀sìn mi bó ṣe wù mí. Ẹ̀sìn tí n bá ń ṣe, that is nǹkan tí mo mọ̀ láti ṣe. Ìwọ ṣẹ̀sìn tiẹ̀ bó ṣe fẹ́. Tí n bá fẹ́ lọ bọ nǹkan, ìwọ ò lè sọ fún mi pé ìwọ ní right lórí mi láti stop mi láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Torí ìwọ kọ́ ló ní mí. Citizen ìjọ ni wá, àtijọ́ ní right kan ni. Government of Kwara State, governor of Kwara State, they should rise up. Àmọ́ kí ló forúkọ police commissioner of police of Ìlọrin, wọ́n ní láti rise up sí matter, irú matter yìí. Mi ò kì í ṣe ẹlẹ́sìn o, ṣùgbọ́n ìfẹ́ táwọn mùsùlùmí ṣe, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, orí burúkú gbáà ní ìwà wèrè dìgbòlugi, dìdìrì, ìwà wèrè gidi, ìwà dìgbòlugi òní àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ń wù. Tí wọn bá dẹ̀ dá wọn lọ́wọ́ kọ́ ẹ, nǹkan tí à ń pè ní kékeré yìí, ọmọ àdá ńlá o. Àwọn ló fẹ́ fi ìjà ẹ̀sìn, ló fẹ́ fi tú bàbá ìjọba bàbá Tinubu. Torí náà, nígbà tí ìyá ọlọ́sùn náà bá dìde síta, tó bá lọ attack wọn, tó lọ sílé wọn, tó lọ violate peace wọn, báwo làwọn ṣe fẹ́ feel nígbà yẹn? Ìgbà yẹn wọ́n máa attack ìyá yẹn, ìgbà yẹn ogun máa wá ṣẹlẹ̀. Gbogbo wa la ní right o. Ẹ̀yin mùsùlùmí alákatakítí, nǹkan tá ẹ ṣe kì í ṣàṣẹ Ọlọ́run níbẹ̀ yẹn o. Láéláé, kò ń ṣe nǹkan Ọlọ́run. Ẹ bá tara yín lọ bẹ̀ yẹn ni, tara yín lọ bá lọ bẹ̀ yẹn, kì í ṣe tọlọ́run. Ẹ fi ẹlẹ́bọ lẹ̀, ẹ jẹ́ kán gbẹ́bọ wọn. Ẹ fi Kìrìsìtẹ́nì lẹ̀, ẹ jẹ́ kán ṣe Kìrìsìtẹ́nì. Ẹ̀yin náà máa ṣẹ̀sìn yín lọ, kò sí wàhálà lórí ẹ̀. Bẹ̀tẹ̀ yín, ẹ fẹ́ dominate lórí àwọn èèyàn, ẹ fẹ́ sọ àwọn èèyàn pàtẹ́, ẹ sọ̀rọ̀ àwọn èèyàn di ẹrú. Ẹ̀yin lẹ ní right àti pàṣẹ fáwọn èèyàn nǹkan tó ní láti ṣe. You are all the same citizen of the country. Ìyá yẹn ò sẹ̀yìn o, ẹ̀yin lẹ ṣẹ̀yá yẹn, ẹ̀yin lẹ dẹ̀ need a solution kẹ́ readjust. Ọlọ́run á ràn yín lọ́wọ́ sà.
Thank you very much.
Ó dàbọ̀.
Ṣe rí èyí táwa ń sọ yìí, mi ò kì í ṣe pé àbá fi ń lérí, bí kò ṣe pé ká pe àwọn aláṣẹ wa sọ̀rọ̀. Mùsùlùmí ní right, Christian ní right.
Ẹ máa jẹ́ ká jórúkọ tó dùn.
You are welcome, sir. Ẹ káàbọ̀.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́ sà.
Yes.
Tí a rí program tẹ̀ ń ṣe afẹ́fà.
Ẹ ti join, ẹ ti ń gbọ́ wáyé, ti ń gbọ́ yín already. Ẹ gbóhùn sókè, sir.
Ìyá gbogbo wa pátápátá la rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àmọ́ ṣe rí àwọn ará bíi ẹ̀sìn oní ìmọ̀ líle gbáà ni wọ́n pátápátá. Alá wọ́n jẹ́ lérò pé àwọn ní ìmọ̀ ni. Níbi tí ayé gbé lajú dé yìí, ṣé òwò kan dí òwò kan lọ́wọ́ ni? Tí àwọn bàbá wa ti dákẹ́, ó ti pọ̀ jù. Wọ́n dákẹ́, ó ti pọ̀ jù. Wọ́n jẹ́ fi àyè gbà wọ́n. Àyè tó wá gbà wọ́n yẹn nísìn, tó wá yẹ kó wá jẹ́ pé ẹ̀sìn àwọn Lárúbáwá kí wọ́n kó wa ní ẹrú ní inú ìtàn. A gbọ́ ní inú ìtàn gidi tí òyìnbó sì ń sọ fún wa yìí pé kíkó táwọn kó àwọn èèyàn dúdú lẹ́rú, Lárúbáwá ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Tó wáyé ká wá tún wá lọ ìyà sínú ẹ̀sìn yẹn ni ká tún máa wá fi kó ara wa ní ẹrú, ká máa ní àǹkà kéwú, àǹkà nǹkan tí ò bá wa lára mu. Ẹ wá ń ṣí
Ní ìlú tí òfin wà, ṣé bá a ní nǹkan lọ́wọ́, ẹ má bá wọn pariwo, ẹ jẹ́ kó lọ gbẹ́bọ fún wọn, kó gbé síta fún wọn. Ẹni tó bá máa lọ, kó lọ. Ẹ ní ìdí ariwo, gbogbo ariwo tẹ̀ ń tó yẹn, Ọlọ́run Ọba Elédùmarè ó fún wa ní ìmọ̀ àti òye nǹkan tá a lè ṣe fún àwọn tí ò bá fẹ́ gbà tiwa. Ẹ gbẹ́bọ síta fún wọn, tó bá ti wá ẹyin, tó bá ti fojú kó tó bá ti ṣe kán wà lórí àìsàn fún wọn lọ. Tí wọn ò bá ì tí kọ́ wọn lọ́gbọ́n, wọn ò ní jáwọ́ níbọ̀ o. Ẹ̀sìn tí wọ́n ń sìn yẹn, ìmọ̀ líle tí wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tí wọ́n fẹ́ gbọ́ yẹn, ìmọ̀ yẹn ni o. Ká ní wọ́n lọ ẹ jẹ́ láyàláyà, ẹ gbójú láyà, ẹ lọ báyọ̀ nínú ilé ẹ, ẹ mọ ọrùn kan tó ń pè é self defence ní kọ́ lò fún wọn náà. Tí wọn báyìí sì lo self defence fún wọn, wọn ò ní gbọ́. Ìmí sì tún ń bọ̀ o. Ṣé ń gbọ́ mi?
Eléyìí kan, eléyìí náà kọ́ lákọ̀ọ́kọ́, wọ́n ti ṣe kan bẹ́ẹ̀ rí, wọ́n ti ṣe méjì bẹ́ẹ̀ rí, tẹ́mi gbọ́ sí i.
Àwọn bàbá wa dákẹ́ torí ohun tó ń gbé lọ́wọ́ wọn wò pé hey, hey, hey. Àmọ́ eléyìí ò ṣe dákẹ́dákẹ́ mọ́, back to back. Tó bá gbé fún mi, tí ń gbé fún ẹni. Ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ ní àárín àwọn Jewish àti àwọn mùsùlùmí, òun lè rí ló fẹ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa yẹn. Àwọn Jewish, wọn ò ní mercy, wọn ò ní mercy fún wọn, wọn ò ní tolerance fún wọn rárá rárá rárá. So anything tó bá ti gbé wá, ẹ gbé fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Tí wọn ò báyìí ti kú rẹ́rẹ́rẹ́ lọ, wọn ò ní sagbéjẹ́ mọ́wọ́.
Ẹ má sọ báyẹn, ẹ má sọ báyẹn.
Ẹ̀sìn mọ̀ líle tó ń gbé dání yẹn, òun náà.
Ẹ má sọ báyẹn.
Ó yá, odò odò sọ̀rọ̀ ní bọ́n ṣe gbé wá, ká gbé fún wọn tó.
Ẹ má sọ báyẹn sà. Ilẹ̀ yóò Olódùmarè tó ti dá wa, ó ti dá every one of us wa pé ọba tó ní wá kó má dà wá láàmú, kó má dà wá láàmú. Mo recognize call yín, network ni o, mi ò kọ́ tẹ o, òfin Olódùmarè búra, network ni o. Mi pé call wọlé, call tó wọlé yẹn ló fẹ́ já. So but n táwa ń sọ ni pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa láti abẹ́ Àràbà Àgbáyé, ẹ jọ̀ọ́ bá mi tag wọn. Àràbà Àgbáyé, ẹ̀yin ṣe mo ṣe rí tá a bá ń ṣe program báyìí, mo máa ń fẹ́ kó jẹ́ wípé ẹ̀yin oníṣẹ̀ṣe, mo kí bàbá wa Fáwọn Lásùnkànmí, Fásùnkànmí ẹ̀ Oyèmádé, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀ wá ń bẹ̀, ẹ support gbogbo àwọn tó yẹ kí ẹ tag, ẹ tag wọn, ẹ jẹ́ kán gbọ́, ẹ jẹ́ kán gbọ́. Àwọn bàbá wọ̀nyí, wọn ò base sórí social media. Àwọn tọ́rọ̀ kàn tí wọ́n láṣẹ àti sọ̀rọ̀, take action, wọ́n base sórí social media. Most wo dẹ̀ nọ́mbà wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí ipò àgbà ó yẹ yín. Kódà most àwọn ọ̀dọ́ mi àfẹ́ rí rárá o, kí ló dé? Àfẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ wọn rí, àbí kẹ́lẹ́ lómi rí, bóyá wọ́n rẹ́ lómi, bóyá ẹ̀kan ó yẹ yín. Ẹ bá mi tag wọn, tá a bá fọwọ́sowọ́pọ̀, ó máa da. Ẹ wọ́rọ̀ ìyá yìí, obìnrin ni, ẹ lọ ka mọ́lé, ẹ bẹ̀rẹ̀ sí ní gbá géètì ẹ̀ gbẹngbẹngbẹngbẹ kó jáde wá. Ní tó fẹ́ ṣe yẹn kò sáyé ẹ̀ ń bí. Sọlọ́pàá lẹ mú lọ́wọ́, sọlọ́pàá lẹ mú lọ́wọ́, sọlọ́pàá ló wá bẹ́ẹ̀. Ẹ dìmọ̀ pàǹpá, ẹ lọ bẹ̀. Kí ni túmọ̀ ẹ lábẹ́ bàbá ara yín, aláṣẹ yín, Emir Ìlọrin? Torí kí ni ẹ ìdúnkokò mọ́ ìjọmọnìyàn lábẹ́ òfin ni túmọ̀ ẹ̀, òun ni túmọ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ wá jálágbára, ẹ̀yin tẹ́ jáláṣẹ, tẹ́ ẹnu yín tọrọ, àwa ó pariwo sáyé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá àtẹ̀yin tẹ́ tún pè wá. Èmi ò ní kẹ́ anybody mọ́ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wọn ò ní fẹ́ dáṣẹ́ yìí torí pé àwọn náà mùsùlùmí ò kí mùsùlùmí wọn kì í báyàn sọ̀rọ̀ ẹ pé mo nífẹ̀ẹ́ rẹ débi ẹ̀sìn. Wọ́n lè pọ̀ ọmọ ìyá wọn lórí ẹ̀sìn. Kùránì wọn jẹ́ kó yọ pé tọmọ ìyá yín bá ti ta kẹ̀sí yín o, ẹ pa. Tọmọ yín bá ti sọ fún yín pé ń tẹ́ ẹ ṣe yìí o kò dá o, ẹ pa. Ẹ fi jagun ẹ̀sìn ni. Kí ni nonsense? Tọ́rọ̀ bá dára pé kájọ jà, kí kálukú jọ lóhun tó ní lọ́wọ́, Ọlọ́run kẹ́ni kẹjẹ nìkan lọ. Tá a bá tún sọ yẹn, wọ́n ní lérí ogun ní ìpágun ni wọ́n kì í sọ̀rọ̀ ogun. Ẹ̀yin tẹ́ ẹ jáláṣẹ wa, tẹ́ ẹ jẹ́ olórí, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. In tó fi lè mú ìjọba Nàìjíríà sọ pé kó níṣẹ̀ṣe ó kúrò nílùú Ìlọrin, oníṣẹ̀ṣe àwọn mùsùlùmí ó kúrò lẹ́gbàá, wọ́n kúrò nífẹ̀ẹ́, wọ́n kúrò nìbàdàn, torí ìlú ẹbọ ni. Àáfàá gẹ́gẹ́ tó sọ, ó ní Abẹ́òkúta o, ìlú ẹbọ pọ́nrán ni. Ó jáde lẹ́nu àáfàá yẹn. Bóyá kí n tó play fún yín kẹ́ ẹ gbọ́. Kì í ṣe pé à ń jà lórí tí ò lẹ́tọ̀ọ́ ẹ̀, àbá ń pariwo lórí ní tá à ń rí, àbá ń pariwo lórí tí ò sí mbẹ́. Wáì, kí ló dé? Ọdún fáàmì ní bọ̀ yìí, A fẹ́ ṣe káàfà kan wá jáde kó lóun rí invitation mi lórí social media, mi ń gbọ́dọ̀ sọdún fáńbàdàn, ẹ̀ sunkún lé yín. Ó wrong. Torí kíni? Torí kíni? Kíni túmọ̀ yẹn? Ẹ ọdún léyà ń bọ̀, àwọn mẹ́rin tó fẹ́ òun fẹ́ ṣe wọ̀lú mọ̀lúd nàbíù, ẹlòmíì ó ní ìṣòro kan, ìdájí kan, àwọn náà ń ṣe, wọ́n á pariwo he, wọ́n á pariwo ha. Anybody ẹlẹ́sìn kankan ò dín yín lọ́wọ́. Báwo ló ṣe wá jẹ́? Ṣé Ìlọrin yìí kì í ṣe Nàìjíríà ni? Ìbéèrè mi, ṣé Ìlọrin ti kúrò lábẹ́ Nàìjíríà? Kì í ṣe Nàìjíríà mọ́. Tó wáyé pé Ìlọrin ti kúrò lábẹ́ Nàìjíríà, ẹ jẹ́ ká mọ̀. Á ní wọn bá ṣe pín á mọ̀ àwọn tí ó pàṣẹ Ìlọrin. Á ní rí wàhálà o. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wá, 08147286595, 08147286595, 08147286595. Ọba tó ní wọ́n bá wa ṣe, a ò dẹ̀ ní dààmú gbogbo apáta. Ṣe rí ní táwa ń sọ, kì í sọ̀rọ̀ pé àbá ń criticize. Ah, mi ò criticize, mi ò jíjẹ ẹ̀sìn, bí kò ṣe pé ihun tí kálukú gbé lọ́wọ́, ẹ tún wá ń sọ ń bẹ̀, ẹ tún ní lábẹ́ òfin Nàìjíríà o, ààyè òfin Nàìjíríà fààyè gbà, ọlọ́pàá ń bẹ ń bí, ọlọ́pàá wo lọ́lọ́pàá táwa náà lọ bá tó ní àwa ní ká sọ́ra wa kán má lọ dáná sí wọn lọ́rùn abẹ́ ẹ̀gọ́ ni bí wọ́n ṣe máàcì lọ ibẹ̀ ní.
Ọdún rẹ̀ lọ́ra lẹ́yìn.
Ó ralẹ̀ lọ́wọ́ yín, ẹni tó ralẹ̀ ò gbọ́dọ̀ talẹ̀ mọ́, ẹni tó ralẹ̀ ò gbọ́dọ̀ kọ́lé torí pé ó jẹ́ lọ́rin.
Ń bẹ lábẹ́ òfin pé nílẹ̀ yìí o, Ìsìláàmù ni, kò sí nǹkan kan.
Àwa náà sì ní débi rúùlù mi káwá máa ní ìta àṣẹ lọ
Àwọn náà ní lọ́sọ̀gbọ̀n ní sìkà lọ dúró nínú ọdún Ọ̀ṣun ẹ̀sìn ká mọ̀ àní ṣe bẹ́ẹ̀.
Subhana rabbika.
Jẹ́nu. Ìlú kọ̀ọ̀kan ló ní òfin tá ń pè ní customary law lábẹ́ òfin.
Ẹ káàbọ̀, ẹ ló ta ni.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ètò ni o.
Ẹ afẹ́dásítò ni.
Ẹ ti ń dá sí, gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ ṣe rí nǹkan tèmi ní láti contribute ni pé, because ètò tẹ́ ń ṣe yìí, ìgbàgbọ́ tèmi ni pé kò ń ṣe àwa ara wa nìkan là ń gbọ́, àwọn tó ń darí ìlú yìí náà ń gbọ́ tó dẹ̀ ń káàkiri àgbáyé. So nǹkan tèmi ní láti sọ ni pé àwọn tó jó lórí wa, wọ́n ní láti wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, because tábánikà wò ó, kò ń jẹ́ nǹkan tó bá làákàyè mu kẹlọ báyàn nínú ilé, kò kọjá inú ilé ẹ̀ o. Kò dẹ̀ sí òfin kan tó sọ nínú ìlú yẹn pé, nínú ìlú Ìlọrin yẹn, pé èèyàn báyìí lẹni tó gbúdọ̀ gbé ìlú báyìí, ẹ̀sìn báyìí lẹni gbúdọ̀ máa ṣe, bó ṣe gbúdọ̀ rí ni. Kò sí nínú constitution orílẹ̀-èdè wa yìí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó takò làákàyè gan. Ó tún wá ṣe ní láàánú pé àwọn tó lọ, even àwọn tó jágbàlagbà, tó jẹ́ pé ọjọ́ orí mi nínú wọn gọ̀ọ̀sẹ̀ gan, àwọn tó yẹ ká máa gbá ìmọ̀ràn lọ́wọ́ wọn pé báwo la ṣe lè ṣe ilé ayé tó ṣe lè gún régé, àwọn gangan wọ́n wà nídìí gbogbo wàhálà ẹ̀tọ́ fẹ́ máa dálẹ̀ báyìí sí. So àwọn adarí wa ní láti ṣe nǹkan sọ̀rọ̀ yìí ní kíákíákíá ni, kò gbúdọ̀ pẹ́, because ẹ̀fọ́ òkè lẹ́fọ̀ọ́ láwo ìyá òòṣà ò lọ bá yín ní mọ́ṣáláṣí pẹ̀lú pé ó fún yín lọ́wọ́ náà ní kó ló ń fẹ́ lónú compound òun láti ṣe ayẹyẹ. Ṣé òrìṣà tó ń ṣe nínú ìlú ṣó disturb wọn kọ́ máa kírun tó fẹ́ kí ni? Kí ni ìṣòro àwọn èèyàn yìí? So
Ìgbà tí a lọ sílé Ifẹ̀ tá a sọdún fún àgbáyé, àárín wa làwọn mùsùlùmí ń gbà kọ lọ sí mọ́sálásí wọn tí ń bẹ nílé Ifẹ̀ tí wọ́n ń kírun. Oníṣẹ̀ṣe ò dá wọn lọ́wọ́ pé ẹ má pèrún. Wọ́n pèrún jọ yẹn nílé Ifẹ̀, wọ́n pèrún tí ò dí wọn lọ́wọ́, tí ò díra wọn.
Àwọn adarí wa ní láti regulate ọ̀rọ̀ ẹ̀sìn nílùú, because àwọn èèyàn yìí wọ́n ti ń ṣe jù. Ibi báyìí ò dẹ̀ kí ń ṣe Saudi Arabia, Nàìjíríà náà pè bí báyìí, ilẹ̀ Yorùbá náà pè bí. So orí ló dẹ̀ ti kọ́kọ́ dé kókó kí kókó tó dé orí. So ẹ̀ lè sọ pé torí pé ẹ̀ ń fẹ́ ṣe ẹ̀sìn kan bì kan kẹ́ á máa da òfin, kẹ́ máa da omi àlàáfíà ìlú rú.
Á dára fún yín.
So kò jẹ́ bí nǹkan tẹ́mi fẹ́ sọ, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Thank you very much. Nígbà tá a lọ sílé Ifẹ̀ sẹ́ tẹ́gbẹ́ wọn sọdún fún àgbáyé lọ́wọ́lọ́wọ́, gbogbo ọjọ́ tá a lò tá a fi ṣe, mùsùlùmí ń gba àárín bó ṣe block ọ̀nà tó pé mọ́tò gbọ́dọ̀ kẹ́mọ́gbé mọ́tò wọlé torí security purpose, for security purpose. Mùsùlùmí ń bọ́lẹ̀, wọ́n ń wọlé, wọ́n lọ kírun, because mosque yẹn wà láàárín àárín gbùngbùn tẹ́tíṣà àwọn ilé òrìṣà yẹn ni àárín gbùngbùn. Mísẹ̀sì mo ṣe pé mi ò yá mọ́sálásí yẹn ga dáadáa tó wà nílé Ifẹ̀. Wáyé táwọn olóríṣà sọ pé kíní yìí ń dí wa lọ́wọ́, a ò fẹ́. Kí ló dé tó wá jẹ́ pé yẹn lè fẹ́ ṣe tí ìjọba ti sọ pé yes o, àwọn tó ní wọ́n bá ti sọ pé tó ju gbogbo wa lọ, ókè, ẹ fi Ìlọrin lẹ̀ o, Ẹ ti mọ̀ pé ẹ̀yin mùsùlùmí tó kù, ẹ̀ safe, ẹ̀ safe, ẹ̀ gbà lọrin lọ, ẹ lọ join.
Abẹ́òkúta ìlú Yorùbá pọ́nbélé ni.
Ẹ̀já tún gbọ́. Ẹ̀já tún gbọ́.
Ìlú òòṣà ni.
Ẹ gbọ́ o, ẹ má gbọ́ o.
Omi tí ẹ bá ṣe.
Ẹ gbọ́ o.
Bàbá lọ ìlú mi. Níta bàbá wa sì ń sọ yìí, ọlọ́lá wa lórí ní sọ. Àwọn agbófinró sì mọ̀ sí i.
Ẹ gbọ́.
So kọ́mọ́ tó rọ ìgbé agbára wa ní Àwa níjà.
Irọ́ wọn pa o.
Àwọn agbófinró wà ń bí báyìí. So láti pé kó fi lè mọ̀ pé kì í ṣe pé
Pé ìjà la bá wa sẹ́rí pé kò sẹ́ni kankan tó fọwọ́.
Ìlọ́lá wá wá.
Àwa láti nílùú wa tá a bá fẹ́ láti.
Ǹjẹ́ nìkan kan jà ń bí yìí? Madam, ǹjẹ́ nìkan kan bá yín jà ń bí?
Níbo ni ìlú yín? Ẹ̀dá kò sí lóhùn sàbúrú kankan fún yín. Àfẹ́ ni.
Abẹ́òkúta ní Ogun State.
Ìyá wo bí ní parí tó bá pọ̀ jù, òun ni pé etí a sọ yìí, ẹ lọ́ mọ̀ pé ìlú kọ̀ọ̀kan ló ní òfin tá ń pè ní customary law lábẹ́ òfin ìjọba kò di tìlú kọ̀ọ̀kan. Abẹ́òkúta ṣe wà wọ́n nísìnyí, Abẹ́òkúta ìlú Yorùbá pọ́nbélé ni.
Ẹ ti gbọ́.
Ìlú òòṣà ni.
Ẹ ti gbọ́.
Àmọ́ lọ́rin bí ìlú Ìsìláàmù ni, Ìsìláàmù ọ̀faramọ́ nǹkan kan míì.
Ó ti dá báwọn.
Ọ̀faramọ́ nǹkan kan míì lẹ́yìn Ìsìláàmù.
Ó dáa.
Sọ̀rọ̀ sí yé nísìnyí. So kì í ṣe pé báyà bí à ń dọ́wọ́ wú ń bẹ lábẹ́ òfin pé nílẹ̀ yìí o.
Òfin wo?
Ìsìláàmù.
Òfin bo? Oríkèló ló wà? Péèjì wo lòfin ẹ̀ wà? Ẹgbọ́n tán wí o. Abẹ́òkúta ìlú ẹbọ ni, ìlú òòṣà ni. Wọ́n lè lé gbogbo mùsùlùmí àbí ká pa gbogbo mùsùlùmí tí mẹ́mẹ́, ká pa wọ́n dànù. Ẹgbọ́n tó wí, bó ṣe dàgbà tó, bí màá yẹn ṣe dàgbà tó, ẹgbọ́n Ọlọ́run Elédùmarè ó bá wa ṣe.
Kò sí nǹkan kan.
Àwa náà sì ní débi irú ìlú mi káwá máa ní ìta àṣẹ lọ ẹ̀ wá bá wa ṣe.
Àwọn ní ká lọ dúró nínú ọdún Ọ̀ṣun ká ẹ̀sìn ká mọ̀ àní ṣe bẹ́ẹ̀.
Subhana rabbika.
Jẹ́nu
Ọba tó ní wọ́n bá wa ṣe. Ẹ̀yin aláṣẹ wa, ẹ̀yin olórí, ẹ̀gbẹ́ ìgbésẹ̀ lórí ẹ̀, a ò ní dààmú. Ìyá yẹn máa sọdún yẹn o. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin mùsùlùmí ìbá àmọ́ kùn ẹ̀ jẹ́ àmọ́ wòran. Ṣùgbọ́n tó jẹ́ ká pariwo sáyé ni wípé kó tó dijọ́ yẹn, kó má pààyàn sí ìyá yẹn lọ́rùn, kí wọ́n bá ìyá yẹn wá wàhálà, ẹ́ kí wọ́n bá yẹn yẹ wá wàhálà. Ah, òrìṣà wù mí, ọmọ wù mí, sókùnbí, thank you very much. Ẹ ṣé ọjọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, àdúrà yín máa gbà, làákàyè yín ò ní dàrú. Ẹ kí wọ́n bá ìyá yẹn wá wàhálà. Brother mi olùkọ́ wa Kìnìún Ọ̀rúnmìlà, wọ́n gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Wọ́n lọ sílé mọ́gàjì, wọ́n bá mọ́gàjì sọ̀rọ̀. Wọ́n lọ sí police station, wọ́n dẹ̀ bó sì ṣe ń lọ, wọ́n fún wa ní àbọ̀. Sọ̀rọ̀ mi yé yín, wọ́n fún wa ní àbọ̀ wípé ọlọ́pàá gangan sọ pé níbí o, ṣùgbọ́n wọ́n rawọ́ ẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́ bá mi tag, ẹ bá mi pè, ẹ jọ̀ọ́ torí ọlọ́pàá mi tag àwọn alágbára wa wọ̀nyí tọ́rọ̀ kàn. Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí kọmíṣánná ọlọ́pàá nílùú Ìlọrin, ẹ jọ̀ọ́ torí Elédùmarè. Station tí wọ́n lọ, wọ́n dárúkọ ẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ sọ ọ́. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wọn wípé wọ́n láǹfààní àtorí ọ̀fẹ́ lábẹ́ òfin Nàìjíríà, ẹ torí pé kì í ṣe pé Ìlọrin dá dúró, pé wọ́n láǹfààní àtorí ọ̀fẹ́ láti ìyá yìí láti sọdún, ṣùgbọ́n ẹ ṣọ́ra o, kó tó dìgbà yẹn kí wọ́n ó mọ̀ dáràn sí yín lọ́rùn, kí ẹ jẹ́ kí security yín tight, kí wọ́n lọ pààyàn ẹ sínú síyá yìí lọ́rùn kọ́dún tó dé. Báwo lẹ́sìn èèyàn ralẹ̀ ó kọ́lé, ẹni ò gbọ́dọ̀ sọdún. Ọdún fáwọn mo fẹ́ ṣe ní July 15 yìí, káàfà kájáde má dàkó ní gbọ́dọ̀ sí. Ó nítorí pé Islam ló gbayé. So ṣáwa níjà torí ìdí èyí tí wọ́n ṣe fún ìyá yẹn, ẹ̀yin ọkùnrin géńdé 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 géńdé, ẹ pera yín jọ, ẹ rí bó ṣe tó, ẹ̀yin wa, ẹ rí bó ṣe tó, ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wo gbogbo wọn, ẹ rí wọn, ẹ wọ́n gbé láwà ní òsì borí, ẹ rí wọn. Ẹ rí obìnrin náà lọ bá ń lé o. Ọlọ́run ló ní kí yòó máa sin ajá, ajá ní ń gbó hù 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 hù, bàtà ṣe ń gbónú. Ẹ bá wọlé, ó yẹ kẹ́ ẹ wọlé ní kájá parí yín. Mo sọ pé bẹ́ẹ̀ tiẹ̀ padà pàjá yóò tó kọ́ pa bí mẹ́rin nù yín. Orí Ọlọ́run ó dùn tí wà.
A ò ní dààmú. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin aláṣẹ, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara nílọrin, wọ́n ní ìyá yìí láǹfààní àtòrí ọ̀fẹ́, ṣùgbọ́n ká ṣọ́ra ká má pààyàn sí ìyá yìí lọ́rùn, ká má kó bá ìyẹn náà. Làwọn náà fọ pé kò yẹ ká dákẹ́, because nígbà táwọn náà lọ bá ìyá yìí, wọ́n ṣe live ẹ, wọ́n ṣe show, wọ́n ṣe live, wọ́n ṣe live níbẹ̀. So ló jẹ́ káwọn náà máa pariwo pé ẹ gbà wá o, because ìdíwájú dẹjọ́ kán mọ́ lọ bá ìyá ìwá wàhálà. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́sìn wá yé, ẹ dákun, ẹ jọ̀ọ́. Hello.
Ẹ̀lọ́, bàbá mi àwọn fájìlẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ pé ètò sà.
Yes.
Tí ọ̀pọ̀lọpọ̀ bá ti kúrò nínú gbogbo rádàdà tá ń bá káàkiri yìí. Àwọn fáwọn ti lé ọ̀pọ̀lọpọ̀ kan kó náà. Báwọn nígbà táwọn ojú àwọn ẹni làgbà, ọ̀pọ̀lọpọ̀ tí kò mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí kò mẹ́. Gbogbo wòlé tó ń ṣe káàkiri yìí tí láti ẹni tó ń fẹ́ sá fún mọ́ ẹni fẹ́ nìkan tẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ ti kó sápò ní ẹ̀sìn wọn, wọ́n ti fún wọn lẹ́pẹ̀lẹ́ ẹ̀sìn wọn. Àwọn péréte náà ló kù, so wàhálà tí wọ́n bá káàkiri, wàhálà ayé tí wọ́n nìyẹn. Ẹnìkan lè fi sáà fẹ́ nìkan tẹ̀sìn pé kẹ́nìkan má ṣe pàkámbì kan, kẹ́nìkan má ṣẹ̀sìn kámbì kan. Ilẹ̀ tẹ́jú fẹ́ gbọ́dù láti fi bá wò ó. Ẹ̀yin kọ́ lẹ́ jẹ ẹnìkan nípa pé kó ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí.
Ẹ ṣé gan.
Ọlọ́run ọ̀rọ̀ àwọn Olódùmarè àbáwá sí ẹ̀kú ètò náà.
So torí pé kán má bàa dára sí ìyá yẹn lọ́rùn làwa ṣe ń pariwo, torí ìyá yẹn máa sọdún yẹn. Ah, ẹ tún kọ́ ẹ kó kọ mi sí ndì, ìyá yẹn máa sọdún yẹn tí ò ní yẹ, déètì yẹn ò ní yẹ. So Ọlọ́run dẹ̀mí gbogbo wa sí, àárẹ̀ra wa wò bí ìran ọba tó ní wọ́n bá wa ṣe. Ṣùgbọ́n kó tó dijọ́ yẹn, kán má dá wàhálà lẹ̀, tábà tó sọdún tán, kán má kó bá yà yẹn ló jẹ́ káwa náà pariwo sáyé o. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyẹ̀, ẹ̀là ìbọ ṣíṣe ògbó àtúwàsó rẹ̀ fún mo dúpẹ́ lọ́wọ́ yìí tẹ́ wò mí o. Ọba tó ní wọ́n bá wa ṣe, àkómọ̀rọ̀dún. Ọba tó ní wọ́n bá wa ṣe, àwòdẹ̀rẹ̀ àánú gbà. Ẹ ṣeun.